Africa TV.
You are the one that want to speak for Westo. You don't have the right to speak for Westo. Let Westo speak for himself. It's your bias. Your own bias.
I'm not speaking to West.
It's your own bias that you are putting out there to
I'm not speaking for Westo. No, I'm not speaking for Westo.
Why Westo only?
I'm speaking.
Why not K Crown? Why not K Crown or why not Comrade Moses? We leave our biases at home sometimes.
I'm not because Okay, because I've not seen K Crown talking for Baba anymore.
But that's your own opinion.
Comrade Moses.
They can change overnight. K Crown can decide to for Wunmi tomorrow.
I don't know. Okay, hopefully, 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 Mr.
Which is a matter of choice. No, it's a matter of choice.
IT.
We are individual. Fight for yourself and
Exactly.
Don't drag Westo. Speak for yourself. It's just a suggestion.
I'm not speak. I'm not dragging. I'm not dragging Westo.
We are saying this because we want to accommodate other people. And as the Otumba said, although he was taking side, if people want to volunteer, yes, but we're not going to drag them from where they are. Because these people, these people have been instrumental.
Then why Why were you shouting on the other man that just came here? If you can tolerate Westo, why can't you tolerate
my voice the way I want to amplify my voice because he was dropped. I wasn't even the one that dropped him. So if the host can drop him, then you can understand my point. We are not championing people who are going to be representative of someone who is alive. We are interested in the people that
And then Westo is also representative of Baba.
Let him speak for himself today.
I'm telling you that Westo is representative of Baba.
Sound off. Speak for yourself and stop being derogatory over other people's character.
That's why I question you. How can you trust Westo?
Africa TV girlfriend.
Let Westo speak for himself. It's a suggestion.
About he don't have to.
Let him speak for himself.
He don't have to. He don't have to. I know him already.
But why if you volunteer
Mr. IT guy, and you know him already.
Himself? No,
Mohbad na from South Africa.
Except you want to bring more
Now,
Eh?
into the group again.
Whether na Sierra Leone
Except you want to bring
have your argument your balance.
If Mohbad from South Africa that you want to talk Mohbad
What if he volunteers himself? What then?
Idiot.
Yeah, he will volunteer to come and destroy. He will volunteer to come and destroy.
How do you know that? Because we will not have an opportunity to destroy anything because we are not working in the underground, because we are transparent. So he won't have anything to see or take anywhere. Think about it. We are going to be transparent. It's going to be open. So if Westo comes, it's not going to get anything to them other than what we are giving the public already.
So what about Sammy Jojo? If Sammy Jojo say, "I want to volunteer"?
Well, bring Sammy Jojo in. Sammy Jojo will not be able to go left and right and be diverging information that is wrong because everything will be in the open. But Sammy Jojo might actually have a benefit. Westo can have benefit. The boss man can have benefit. If they volunteer themselves and they like what we are talking about here, it's just an example because the man said to no, rather than identifying people that don't champion our union, people are allowed to volunteer themselves, and if they do, and their antecedents is not what we're talking about, it's what they can bring to the table. Nobody is going to be managing money. Nobody is going to be manipulating money. Nobody is going to be manipulating stories. But as they are on the ground, on the ground. And then it's still up to the steering group to accept people or not. Give this a chance. Even the ones that are in the union together right now. Are you sure Yomi Fabiyi himself is not a mole? But you're quick to jump to say somebody is a mole.
No. Yomi Fabiyi,
Why is to say Yomi is not a mole himself?
The only thing I can assure you on Yomi Fabiyi, at least he tried not to be under anybody, especially the family. They try to put him under Baba, he refused.
How easy will it then be for us someone who doesn't like working with people?
That's the only
We are trying our best.
credibility I will give to him.
We know we're trying our best. You can't speak for Yomi Fabiyi. Let Yomi Fabiyi speak for himself. We are trying our damnedest. We don't trust anybody. This one is not about trust. I don't trust Aries, African TV, or Yomi Fabiyi. I don't trust any of them. But if we are transparent in this movement, that is all we're interested in. We are zeroing everything down. We are trying something we haven't tried before, and everybody's ass is in the open straight away. So what is there? What is there? What do you want to take to this?
I understand.
Nothing, because no, What I'm saying is, if we are doing something in public and it's open, look at the British parliamentary system.
I understand you.
Prime Minister question time, we tune to it. The ministerial debate, we stick to it. The constituent debate, we tune to it.
They are not hiding anything anywhere. And if someone decides to jump in bed with someone else's husband, before you know what's going on, the press brings it out. They relinquish all their responsibility because of their irresponsible act, and then it's out in the public. That's what I'm saying. The British parliamentary system of government doesn't mean people can't take backhand, but it's open to a situation that you really, really need to be a bad boy, a real supreme bad boy, 007, to be able to do something and think you're going to get away with it. And even if Jeffrey Archer, look at how many years it took for Jeffrey Archer's case when he got his wife to take points on his driving license for him. He's the first probably British Prime Minister that went to jail, and he got jail.
IT, let me help you. IT, IT, let me help you. Sazot, Sazot.
No, Mr. I just have one question again to ask. Okay, because for me, I believe that if you say you want to work with somebody, you must be in align with each other. In any group, you can never succeed when you are not in the same line or the same opinion. So, for example, if the group say now that, okay, Westo, we want to work towards to ask the police to do forensic on Baba's phone, what do you think will be Westo's response?
He will not be interested in that. That will not be anything to do with him. He will have his own assignment.
Okay.
And if we get lucky as public, and then the forensics thing gets engineered and we've challenged the system, Westo will not have anything to stop Baba's phone being intercepted and for the whole situation to come out. Let me tell you something.
Okay.
Am I audible? Can anybody hear me?
Finality. Let me give you my finality.
Yeah, we can hear you.
The reason why I mentioned Westo and Comrade Moses is simply because these are people who have been there. Now, what we need to do is to make it open, because we have Buki in there said the same thing. So if these people decide that they want to volunteer, you see, our biases is what is actually killed us. 22 months later, we haven't achieved anything, and we are doing the same thing today. But if they volunteer themselves and they have something to offer, they've got nothing to take anywhere if we are transparent. I yield my mic.
Okay, Sazot, can you hear me?
I want to ask a question, please. I want to ask a question.
Yes.
And my question. All right. Sorry. Good afternoon, everyone. I've been following what is going on for some hours right now. But I have a question. My question is not actually coming from the basis of maybe judgment. No, it's not coming from that angle. But coming from concern, because part of ethics of my jurisdiction is that there's what we call information management. How safe would you think our information will be? There are some information that we might not want to let out, but because some people are close to some people, they will want to be giving them heads up, leaking information, and so, and I think that has always been a part of the problem of Justice for Mohbad. People don't know how to manage information. People don't know when to release certain things. Some people just come online and say, okay, this is, and you'll be wondering, where is this coming from? And there's going to be conflicts, someone is saying this, another person is saying this, someone is saying that, another person is saying that. So my question is actually part of based on the information management. How do we harmonize information? How do we manage information? If we say, okay, bring Westo in, bring me in, bring Comrade Moses in, part of, I'm talking about, part of the people that have to do communication and all of that, and, they say, okay, we are going to do a forensic today, we are going there today, there should be, you know, a time, or there should just be somewhere that, something that, okay, this information is between us, and some people can be working behind. Some people can try, some people can, I don't know how, and so that to avoid sabotage, we might be saying that we are doing something, and at the end of the day, we'll see that, in as much as we are progressing, it is, a lot of, you understand what I'm saying, Mr. IT guy?
Yeah, but what I'm trying to say, I think you're still referring to the old underground system. We have a new system here today, which will be Westo, yourself, And Comrade Moses, if we put you together, yeah, everything we're deliberating about is open. When we make our minds up and we're ready to put a communications out, that is done transparently, openly, and then you cannot go to the public and divulge information that is not there. So everything that is going to go through the communicologist is coming directly from what the public knows about already. It's only that we're trying to take things out to the public, the wider audience, and we want to package it properly and allow people to trust a communication channel. And if that communication channel, for instance, is you take round yourself, as an example, Westo and Comrade Moses, you guys then will work together because you know what you want to put out public in the public domain. When you are ready, then it will be sanitized by the people at the top who will say, "Okay, we are ready with that package." Now, if you're ready with that package, if we trust the three of you, you guys can then engage with the public because the information you are giving the public is no different from what the public knows about already. This is what I'm talking about, not the underground system.
Okay.
There's not going to be a situation.
All right.
Do you understand what I'm saying? Nobody will be able to steal any information And put any information out there other than what we know.
Yes, I do.
The only thing is that on the communication, we want to package it so that when people see their FYP, the FYP, if this one is coming from the communicologist, it will be the three of you that have packaged it. It will be that we've already signed it off. And then when it goes out there, then everybody gets exactly where it is. Because if you look at the situation, the Prime Minister's question time, and the Prime Minister's and the opposition party have their banter. And as soon as the banter finishes, Sky News is there, BBC is there, everybody is pushing out the same information. Why? Because it was broadcast live anyway. Do you understand what I'm trying to say, K Crown?
Exactly, I do.
That's the reason Why I'm saying the green app aspect can happen for now to try and create a union around these three individuals.
I do.
So if it's happening on the green app, if we then come on the black app and tell you it's not going to work, or instead of the three identified people, only two of them can work together. And what do you guys think if we can work with these two people? And then we move on from there and then bring everything back to the black app. And that will be from that point on, there will be that transparency because when Baba comes live, it comes on Sunday. Baba is reaching out to millions of Nigerians. The people with different support, people with different agenda, people with different biases, but it's only one broadcast and it's only Baba's broadcast. And that even if it goes to a TV station, but at least on his app, it's only him. Whether everything is more watered down, of course, it's going to be state managed because you have to be careful. That's what Ish Talk is there for. And it's doing a great job to manage and state manage the situation. This is what people like K Crown, Westo, and Comrade Moses will do. Do you understand? But we are doing it live, but then we managing it because at that point in time, you won't expect the IT guy to be the one doing K Crown or Westo's duty at that point in time. It will be them doing it. It will be them being the provost. It will be them being the speaker of the house or whatever the case may be. So we give people their responsibility. Look, in this case, we are all together. We are all the same. But if someone is fed up and decide that, okay, I'm not supporting Baba anymore, I like this idea that these guys are doing. Don't forget, these people have also worked with us before, but they don't have anything they can take anywhere that can dilute the process because we are transparent from the beginning. The same thing that could have happened when the people were donating money all over the place. I was one of the people that is in there fighting everybody and all that kind of stuff. Even Comfy and Yeti 70 and few other people came to another platform to come and confront me. We have to wait until we get justice. What the bloody hell are you talking about? The public are giving you money. You guys are roguing, lying to us and shading everything, not transparent to the public. And you want the public to wait until the end of justice that we're not going to have. The same justice that you and your Baba are doing mago mago about. We're not going to get there. We are not going to get there if we do it that way. But if we sort of like are really serious about this, this is what we should do. And I will not be involved in anything that is done in the bloody underground in any form or shape.
Other than getting these three people to speak. And if we then come public and we decide we want to start again and do things right, this time around, direct all our effort, all our frustration at the system, the government. And then, yes, let's do it openly. Let them see us every day. Let them listen to our debates every day. Because even if they want to do everything to change their course, we will be ahead of them, because wherever it is they are covering, before they cover through, we're going to attack them and address them. We want that bloody phone forensic and all these account forensics. We want to know the movement of all these people, every single one of them during that period of time. So we can juxtapose what we get with the phone forensics against the CTC and against their police information. That all the lies, if anyone is told any, then it will come out.
But Mr. IT guy, Mr. IT guy, Mr.
Yes.
IT guy, my problem now is that the way you have spoken today, are you going to speak tomorrow the same thing?
Yes. No.
Because
This is an agenda. This is no. Look at it this way. No, this is an agenda.
Is it not because you have eaten cassava leaf today?
Oh, I fought against this agenda from the beginning today. But I'm beginning to see sense in it, and I learned myself to it on one condition: transparency. On the condition that there's no underground anything. And the moment underground anything is there, I will come out the same way Crunch Win came out, but I will tell you what it is that they are doing that I'm not happy with, then I will withdraw myself from it. That's it.
Okay, that's good.
Thanks.
That's good. I hold you, I trust you.
I cannot single-handedly.
Let's see, let's try.
I cannot single-handedly impact this, and I cannot single-handedly put a negative impact on it. But I don't mind being part of it as long as that key word is there, transparency. Then I'm good to go. Thank you.
Thank you. Thank you, everyone. I appreciate all the effort, and we will be waiting to hear from Jay Clark, I believe, and possibly IT Guy, because I believe you both are trying to arrange this together. So I will be here again, same time tomorrow, and we'll see what's happened there. I need to get some sleep, and you all have a great day. Thank you, Aristocrat, IT Guy, African Television.
Yeah, we'll catch up again tomorrow. Thank you so much. Catch up again tomorrow. Thank you so
Is part of those things that
Fún lówó Ìyábọ̀ Òjó, wọ́n á pè Ìyábọ̀ Òjó. Ṣé bí Ìyábọ̀ Òjó tó wá fẹ́ mi lówó, ó fẹ́yìn náà lówó? Wọ́n á sọ bẹ́ẹ̀, ṣé wọ́n sẹ́yìn náà lówó? Ṣé wọ́n sẹ́yìn owó tó fẹ́ yẹn náà? Wọ́n sẹ́yìn ẹ̀ sẹ́yìn náà, tẹ́yìn náà gbà. Ìjọ́ kejì mo kàn gbọ́rọ̀ pé wọ́n fẹ́ ṣe DNA. Mo máa tún mú fún ojoojúmọ́ ni mo máa gbé wọn. Mo máa bẹ̀ wọ́n ni o. Mi mọ̀ pé wèrè ṣì wà lórí wọn. Bá tún mú fún bá. Mo ní màá gbọ́ ọkọ̀ báyìí. Ọlọ́run ló ń sọ. Mo ní àá bá jọ wà ní.
Wọ́n tẹ́ gbé dání òtítọ́ ni wọ́n ní ògùn lára ìlara ògùn lára ò ṣe àwọn báwo láyé máa ń sọ báwo láyé máa ń pa àwọn èèyàn ìlara nìkan tó ń ṣe wọ́n. You are above them.
Àǹtí Mariam, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ẹ ti àjẹ ẹ bóyá wọ́n ń ṣe record.
Adéwùmí Adéṣùdà yẹn pẹ̀lú ara àwọn tó ń fọ̀dà, àwọn tó ń bú bàbá tó pàṣẹ bàbá yìí. Woman yẹn pẹ̀lú is one of the anti-justice ara.
Olórí burúkú ni wọ ìlérí olúwa àbí kí náà ń pè yìí. Olórí burúkú aláyé bàjẹ́ ni ẹ pẹ̀lú rọ́ tó lọ pa yẹn. Nǹkan tá a ṣe mí báyìí tó lọ sọ́pa ṣe yẹn, ayé ẹ máa bàjẹ́ ni. Ó ò ní ṣoríire láyé ẹ, ó ò ní rí nǹkan tó máa dùn ẹ́ nínú láyé ẹ. Olórí burúkú aláyé bàjẹ́ yìí.
Dr. Latisne.
Yes, sir.
Ẹ káàárọ̀ everybody, ẹ káàsán. Let me just say this. Fún àǹfààní àwọn tí wọ́n gbọ́. Wọ́n
Àbáwọn fún àǹfààní àwọn tí wọ́n sọ record, wọ́n ti máa láǹfààní àti gbọ́. Èmi máa rọ oníkálukú pé ká jọ.
Expander, àgbọ́yìn dáadáa, network yẹn ń crack àti gbọ́yìn.
Ẹ mo wà on the move ni, mo wà on the move ni. Bẹ everybody pé kí wọ́n jọ nítorí tọlọ́run, Ọlọ́run ni mo fi ń bẹ̀ wọ́n. Nǹkan tí wọn ò bá lè substantiate, ohun tí wọn ò bá ní proof sí, kàn jọ kàn máa sọ, because tó bá sọ, consequences ẹ̀ wà straight away. Ọ̀rọ̀ Àràbù kọ́ leléyìí. Nǹkan tẹ́ bá lè substantiate, nǹkan tẹ́ bá ní proof fún, ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ má sọ, because irrespective of ibi tó bá wà, àfi tó bá sí lórí ilẹ̀ ayé, tí consequences ẹ̀ bá dé, kò kí ń ṣe pé bóyá tó lóògùn àbí ti kíní kan ni o, legally ni o. Tí consequences ẹ̀ bá dé, gbogbo àwọn tó ń bá yín fẹnu sí, they will not be there to help you. So ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fa wàhálà tá à ní lè gbé síra wa lórí. Ẹ jọ̀ọ́, I'm begging and I'm begging. Tẹ bá rí tí n bá sọ̀rọ̀ or tẹ́ni other person bá sọ̀rọ̀, a kì í ṣépè, a kì í búyàn, a kì í ń tí ó bá ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí la máa sọ. Bọ́ ẹni tí ò bá sọ̀rọ̀, ẹ má sọ pé ó sọ nǹkan báyìí tí ò sọ. Ẹni tí ò bá ṣe nǹkan kan, ẹ má sọ pé ó ṣe ohun tí ò ṣe, because tẹ bá sọ pé ó ṣe ohun tí ò ṣe yẹn, tó bá wọ́ọ̀dì yín, wàhálà ló máa di o. And kì í fẹ́ lè ṣe wọ́n ní Dr. Latisne lánàá ta wà ń bíbá yìí, ta ṣí kámẹ́rà, ẹnìkan ó screenshot mi, ó dẹ̀ lọ, ó dẹ̀ gbé picture mi, ó lọ gbé sórí profile mi tó ṣí. Gbogbo àwọn nǹkan yìí, criminal offence ni. Ẹni tó bá ṣe, kó lọ delete ẹ̀, because wọ́n á wá ẹ̀kan o. Àti wọ́n tó lẹ́nìkan ní group tẹ́nìyẹn ò dẹ̀ mọ́ pa ẹ̀, wọ́n á wá ẹ̀kan o. So nǹkan tẹ́ bá lè fà ọ̀, tẹ́ bá lè gbé, ẹ má fà ẹrù tẹ́ bá lè gbé, ẹ má di o. Mò ń bẹ̀ ní o, and I'm begging seriously. Kì í ṣe lórí platform yìí nìkan, lórí social media. Ohun tó o bá má ṣe àràbù fún anybody. Tó o bá ní nǹkan tó máa sọ, keep quiet.
Àbẹ́ ẹ̀ wo adúrú nǹkan tó ń sọ pa aṣọ lánàá.
Tó o bá ní òun náà ni mo sọ yìí.
Ṣe rí
Àti ẹjọ́ ẹ play ẹ̀
Bá ní nǹkan tó máa sọ, keep quiet. Tó bá ní nǹkan tó máa sọ, tó ní evidence ẹ lọ́wọ́, go on saying it. Tó bá dẹ̀ pé kó wá prove ẹ̀, then you should be ready to do that. Please.
Expander.
Desist from what is not.
Ẹ jẹ́ bá wa power tap.
Ẹ jọ̀ọ́, Uncle Lati, again, mo fẹ́ kẹ́ play ẹ̀ tán. Kíní yẹn pọ̀ gan, ẹ play ẹ̀ tán. Thank you. Expander, good morning, sir. Ọmọ ẹ̀ka.
Ọmọ Yèmí, ẹ káàárọ̀ mọ́.
Ìyá òun ni woman yẹn. Òun gangan ló wà ní platform Láti. Ó fi owó àti gift, ó fi ra làákàyè Láti. Òun ló ra àwọn, òun ló ra àwọn.
Mummy Léyolúwa.
Yes, ma.
Ma, ẹ káàsán ma, ẹ káàsán ọmọ Ìbọ̀súbọ́lá. Mama Tiposh, the blood of Jesus and everybody, ẹ káàsán, the commenters.
Ẹ káàbọ̀ ma.
Mummy Bọ̀sú, ẹ mummy Léyolúwa, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè kankan ni. Ṣé rí at this point of justice tàwa yìí, point of justice tàwa yìí fẹ́ níbi tá stage tá dé yìí, tí àwọn èèyàn kan bá ṣì believe pé àwọn lọ sí àwọn platforms kan tó yẹ pé ibi tó ti ń bú tí wọn ò ní làákàyè, tó ti pè wọ́n ní mẹ̀kúnnùs, talakanians, tó sọ pé tó bá rí fact wọn ò ní mọ̀, àbí tó lọ sí àwọn platform Paparingo àbí kí ló pè tẹ́ni ọmọlúfọ, everybody like that, every one of them are not looking for justice.
Really?
Ẹni tí ò bá ti mọ ibi tí case yìí dé as at now, tó bá yìí lọ sáwọn platforms yẹn.
Really? Gbogbo àwọn adúrú èèyàn tó ń wò mí yóò wá justice. Ṣé mi ó rò pé wọ́n mọ̀ pé mò ń wá justice náà yìí?
Bọ́dà láti platform yìí, ó tó bẹ́ẹ̀, ó tó kó di platform tó yẹ pé wọn ò lówó lọ́wọ́, wọn ò ní mọ́ sí i. Tó bá ń gbọ́ best platform tó support justice yìí, platform yìí jẹ́ number one lẹ́nu Ire Àánú. Ire Àánú ló sọ̀rọ̀ yẹn o. Àwọn ẹran tó kúrò bíbá ẹni o.
Pẹ̀lú ìlérí Olúwa yẹn, bíbá iná ti kúrò. Gbogbo àwọn tó ń bu yín tán gang up lé platform yìí lónìí. Ibi ìbá ni gbogbo wọn ti kúrò. Ó tó bẹ́ẹ̀, ó tó ọ̀gẹ̀dẹ̀ wo bí kòkó yóò tó ó digi burúkú. Tó bá ń wá platform tó support justice láti day one, platform yìí ni bọ́dà láti ẹyẹ ká gbọ́ tán wá gbà. Olórí burúkú ni wọ́n.
Ẹ wá believe pé bóyá wọn ọkọ̀ ọ̀rọ̀ táwọn people yẹn ń sọ, wọ́n twist the brain wọn. They are not in for justice at all. Wọ́n kàn lọ, wọn lọ while away time. Wọ́n wá bí kọ́tẹ́ pé wọ́n máa sọ̀rọ̀, wọ́n fún pass time ni.
Really?
Wọn ò wá hàn sí fún justice for Mohbad. So you don't need to dwell on all these people much. Ìpè wọ́n twist the brain àwọn èèyàn. Because wọ́n tó bá fẹ́ kọ́ twist the brain ẹ̀, at least ẹ tí wọ́n ti ń gbọ́, tó ti wọ́n sí àwọn platforms wa yìí, tó gbọ́.
Hello, bọ́lá láti.
Jẹ́.
Ẹ káàsán, ìwọlé, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣẹ́rí mú mi lẹ́yìn Olúwa yẹn, ẹ mọ̀ gbọ́dọ̀ ní lọ sí kú.
Mo mọ̀.
Gbọ́dọ̀ ní ti bá yé wọn jẹ́, àwọn náà mú platform wọn, wọ́n ṣí sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn táyé wọn ti bàjẹ́ máa ń wéyàn kúnra ni. Ọmọ náà ni wọ́n.
Mo mọ̀ pé bí ló ti kúrò.
Bí ẹ ló ti kú, ó lọ sọ́dọ̀ Kàrímọ́, ó lọ jọba síbẹ̀, ó wá sí Kàrímọ́ tútù jà, ó tún gbọ́, ó wá lọ sí platform, ó tún kóra wọn lọ. Àwọn olóṣèlú táyé wọn ti bàjẹ́.
Ọ̀kan tá à ń gbọ́ ń bẹ̀, ó dé kó sì lè gbọ́ why right from wrong pé ah, ok, ibi bí ìbàdàn ti wá justice Ibi táwa yẹn tó ń kọ́ wa, ohun tó ń sọ fún wa bẹ̀ yẹn, ìwọ ló ń pa.
Ọ̀gá yìí mo jẹ ẹ lè rọ́ mi mi. Èmi.
But if they keep going to that place tí wọ́n ṣe lọ náà.
Ẹ lè rọ́ mi mi. Bàbá yín mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀. Wà láìtàláì máa dó tán. Ẹ ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ẹ náà ní béèrè tó bẹ́ẹ̀. Ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀. Ẹ̀yin. Ayé yín á bàyà ga fi tó bá yẹ pé kò ṣe pé orí platform yìí lẹ ti bẹ̀rẹ̀ nìkan ló kù. Orí platform yìí mi mo fún yín ní ohun tẹ́ ń lò. Bàbá yín mo jẹ́. Ohun tẹ́ ń lò, èmi mo fún yín lóhùn yẹn. Bàbá yín mo jẹ́. Ẹ ní ṣoríire. Ẹ ní ṣe àwọn oríire.
Time. We don't need to still be advocating for them that they are twisting their brain. Because wọn kì í ṣọmọ kékeré, wọn ò dẹ̀ kì í ṣadáyín. Wọ́n mọ ohun tó tọ́, wọ́n dẹ̀ mọ̀ pé ibi táwọn wà yẹn, irọ́ ló ń pa fún wọn. Wọ́n mọ̀ pé àwọn òrí kọ̀ọ̀kan táwọn achieve ń bẹ̀, tó ṣe ń ṣe nǹkan tó ṣe wà fractalize yẹn, ó pè wọn. That's why they keep going there. That's why they're still listening to them.
Ta ló ṣe fracas nu gbogbo wa? Ilẹ̀ ṣe fracas.
It doesn't, if you say that ọ̀rọ̀ bàbá bàbá nìkan ẹ̀, case bàbá ni, kò sí ètò kọjọ́ case bàbá ni, leave it. Àwọn táwọn ń ṣe justice la mọ̀ pé case tí bàbá file yìí o, tí wọ́n jẹ́ yìí o, is for justice. Kò sí ṣe lè explain fẹ́ni tó ti tó torí ẹ̀ ti dọ́ta tó. Kò sí ṣe lè sọ fún ẹjọ́ orí ẹja ló wà lórí ẹ̀, kò sí ṣe lè sọ fún tó kò ní gbọ́. So why are we not disturbing ourselves when we know the fact of the case, when we know we have a lot of things ahead of us? Ohun tó wà lọ́wọ́ wa tá à ń gbẹjọ́ òun ní pé fẹ́ kí DPP mọ̀ pé fẹ́ ohun táwọn fẹ́ ṣe yẹn ṣé wọn ò ní ṣe é. Kí coroner inquest mọ̀ pé à ń ṣọ́ wọn, ẹnu àtẹnumọ́ àwọn ò ní jóná. Kò sí ohun tó fẹ́ advice wa bí kò sí tí ò bá sọ nǹkan wù mí níbẹ̀, wọn ò advice anything because gbogbo investigation and all the evidences ó ti point out to Wunmi Cynthia Adébánjọ. So táwọn kan bá sọ pé case tí bàbá ṣe ṣe bí case bàbá ni, wọn ò lè gbọ́. So let them be. You don't need to go there. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ̀jẹ̀ kọ́mọ àwọn tó bá fẹ́ lọ bẹ̀ tán lọ.
Òtítọ́ kò sí, kò pọ̀ ju báyìí lọ, kò ju báyìí lọ. Kí boss.
Okay, ẹni ẹ ò tètè record ẹ. No, wọ́n kàn sọ pé mi ò fi pé bóyá ọ̀rọ̀ tá à ń sọ lánàá ó yé wọn, number one, bóyá wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ ṣẹlẹ́yà ni, right? Because bí mo ṣe ṣí ẹ orí Facebook lèmi ti ń wò èèyàn kan, bóyá èèyàn kan ló kò máa lọ wẹ́ni tó post ẹ̀, máa record ẹ̀. So ẹni ẹ ó wá ń sọ pé lánàá yẹn wípé bí God's protection yẹn ló tiẹ̀ ló jẹ́ kí n gbọ́ pé God protection ṣe sọ pé fóònù ń bàjẹ́ náà ni láti sọ pé fóònù ń bàjẹ́. So mo wá wò pé ìgbà wo ni bọ̀dá láti sọ pé fóònù wọn bàjẹ́? Bọ̀dá láti ló kọ́kọ́ sọ pé àwọn máa fi 50,000 sílẹ̀ fún God's protection.
Mi ò tí ẹ mọ̀ kó máa fún lówó, mi ò mọ̀ pé nìkan máa fún lówó.
Kí gbogbo àwọn èèyàn tó kù ẹ gbọ́, kí gbogbo àwọn èèyàn tó kù tó dá sí i, tá a fi wá fi ṣeré pé ṣé àmọ̀ bóyá iPhone 16 Pro Max ló fẹ́ rà, táwọn èèyàn dẹ̀ ń send owó lánàá.
Mi ò mọ̀.
This is a clear, in fact, ọ̀rọ̀ tó yanjú ni, kò kì í ṣọ̀rọ̀ tó rújú. And mo were surprised when people are, they say they are learned, Èmi báwo làwọn èèyàn ṣe, ta ló ń kọ́ wọn ní àwọn lẹ́ńdání? Báwo ni wọ́n ṣe ń lè cope nínú ayé yìí tó jẹ́ pé every day of your life, this is what you do? Tẹ bá máa jí rí wọn, inú ìbànújẹ́, ìpayín keke, òfò, àdánù ni wọ́n lè máa jí bá wọn sí, ni wọ́n á máa ṣe. As at that morning, as at bóyá 7 àbí kò, they were already cursing. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe pé íńtánẹ̀tì ń wò yín náà. Táwọn ẹbí yóò bá rí yín immediately, someday, somehow, somewhere.
Mi ò rí, èmi ò rí gbogbo yẹn.
Àwọn ẹbí yín máa rí ní òṣì lẹ́ ń ṣe yìí.
Mo ti Block wọn, mi ò rí gbogbo.
Lẹ́yà lẹ́ ń ṣe yìí. Àwọn you people are too bitter for
Kid Boss, Kid Boss, tẹ bá wo odidi bíi tí olórí ẹbí fi ṣe studio.
Ah no, this is not giving at all. Ah.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute. Boss, yeah, good afternoon and everyone. Sherry, I think we need to say it and say it clearly and aloud. Sherry, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá rí program tá a ṣe lánàá, very very educative. How nǹkan tí DPP sọ tí wọ́n gbé jáde, Channels Television dẹ̀ ni DPP gbé kinní ẹ̀ fún, ó wà nínú news. Bóyá nǹkan yẹn tá a kà síta tá a sọ, òun ló ń bí wọn nú tí because ṣe mọ̀ pé wọn kì í fẹ́ káwọn èèyàn sọ òótọ́ ọ̀rọ̀ nínú justice yìí. And kí ni nǹkan tá a sọ? DPP gbé jáde pé Mr. Joseph Aloba kò ní private investigator lórí ọ̀rọ̀ kú Mohbad, lórí ọ̀rọ̀ kú ọmọ ẹ̀.
Ẹ bá wa
Mo ń summarize ẹ̀ ní o pé kò dẹ̀ ní as at today ní coroner inquest, Mr. Aloba ò dẹ̀ ní any evidence or any proof or anything against Sam Larry, Naira Marley and Prime Boy. Kò ní kankan against wọn ní coroner inquest. Why to one challenge ẹjọ́? So mi pé ẹjọ́ yẹn dead on arrival ni, zero ló máa mú bọ̀ bẹ́ẹ̀. Wọn ní mú ọ̀rọ̀ gbogbo tí bàbá sọ yẹn, aago 9 náà wọn débẹ̀, aago 8 náà ní kinní kan kinní kan yẹn. Eventually, wọ́n ní coroner inquest tẹ̀ ń sọ pé àwọn ò dúró dé yìí, pé àwọn ò dúró dé yìí, coroner inquest kọ́ ló gbéṣẹ́ fáwọn. Ń tọ́lọ́pàá gbé fún àwọn, tọ́lọ́pàá gbé fún DPP táwọn fi set Naira Marley, Sam Larry àti Prime Boy free, wọn ò ní nǹkan kan against wọn. Ọlọ́pàá ò rí nǹkan kan against wọn. Nǹkan táwọn fi ní káwọn yẹn máa lọ nìyẹn. And as we stand, even ní coroner inquest, mi mọ bóyá tẹ́lómi bá gbọ́ àbí tẹ́lómi bá rí o, ẹ̀yin mọ́ mi mò ń jọ látẹ́ bá rí o, pé kò sí nǹkan kan, kò sí evidence kankan tí bàbá Mohbad mú wá or tí lawyer of bàbá Mohbad's team, ẹ̀ team of bàbá Mohbad's lawyer tí wọ́n mú wá tó wá against Sam Larry, Naira Marley or Prime Boy. Wípé even at worst, at the end of the day, tí coroner inquest bá wá dájọ́, tí wọ́n bá wá ní anything against àwọn yẹn, àwọn máa add ẹ̀ mọ́ case, àwọn máa bring wọn to court. But as we stand,
Expander, sorry, have you read it? Did you read it?
Of course now. Yes, I did.
Oh, I was not here. Okay. Oh, okay.
No, they've not read it here, but I have the copy. I've read
I have it too. I wanted to read yesterday too. Maybe we should do that today later.
Yeah, maybe we should do that. So àwọn nǹkan tá a explain lánàá nìyẹn wípé even coroner inquest ten dúró dé, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni òkú wọn wà lọ́dọ̀ títí wọn tí wọ́n fi ọkàn wọn sí. Ṣe àwọn pé ibi tí wọ́n fi ọkàn tí wọ́n sí nìyẹn pé coroner inquest, coroner inquest. But lánàá yẹn ní DPP tó wá gbé jáde náà fi fọ́ọ̀kì wọn pé coroner inquest tí wọ́n ń pariwo páwọn òdòdó gan, wọn ò ní evidence against anybody whatsoever, àti gbogbo àwọn 15 tó ń gbénu lé yẹn o, àti Wùnmí o, àti anybody o, bàbá wọn ò present any evidence against anybody ní coroner inquest yẹn. Wọn ò ní private investigator, gbogbo evidence táwọn
Spider, ẹ má bínú torí Ọlọ́run, olórí ẹbí, ẹ má bínú torí Ọlọ́run. Alájà bí tí wọ́n ṣe live ní àárọ̀ yìí, wọ́n dẹ̀ mention pé lọ́ọ̀yà tí bàbá gangan fúnra wọn náà wọ́n gbà wípé lọ́ọ̀yà Gistlover ni, pé lọ́ọ̀yà yẹn ń ṣẹ́ fáwọn Ìyábọ̀, wípé so lọ́ọ̀yà tó náà wọ́n gbà fún Justice for Mohbad yẹn, pé wọn kò sí òtítọ́.
Ipe so káwọn èèyàn má fọkàn sí pé bóyá justice kan wà níbì kan.
Wọ́n ti send
Alájà Lizzy ó sì wà live lọ́wọ́lọ́wọ́ tó ń ṣì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀ òun lọ send sí mi yìí náà. Wọ́n ti send sí mi, ọ̀rọ̀ lẹ́sọ̀. Ìyẹn mo lè sọ fún ọ pé, ìyẹn mo lè sọ fún ọ pé justice for Mohbad, ó ti dead on arrival. Wọ́n ti bàjẹ́, wọ́n ti báyé ẹ̀jẹ̀ ọ̀.
Bàbá, ṣé tí ẹ rí Lọ́ọ̀yà lè ṣiṣẹ́ fún different people tó bá wù, tó bá gbà ṣẹ́gẹ́tẹ̀ bọ́.
Ẹ máa bá jà.
Nǹkan tá kan rí nípa lọ́ọ̀yà yìí ni pé even níwọ̀nba àgbà tí wọ́n gbaṣẹ́, certain point la bring out ni bàbá fúnra rẹ̀ bring out, tí àwọn driver àtàwọn míì tó tún wá jẹ́jọ́ ń bẹ̀ yẹn tí wọ́n sọ, doctor tó wá tó ń sọ fún wọn pé ní second hospital tí wọ́n gbé Mohbad lọ, wọ́n sọ fóun pé ó ṣe collapse ló ṣubú, tóun dẹ̀ rí pé eléyìí ó ti kú tipẹ́. Lọ́ọ̀yà yóò béèrè question. Wọ́n kàn béèrè ní pé àwọn tó lọ ṣe toxicology, ṣé wọ́n sanwó yín fún yín? Táwọn yẹn náà sanwó, ó tán. Àwọn tó yẹ kó béèrè, àwọn nǹkan tó yẹ kí wọ́n fàyọ tó máa jẹ́ new lead fún case bàbá, àárín nǹkan kan bẹ́ẹ̀. Òun náà dẹ̀ ní DPP sọ pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ débi tán dé yìí o, àwọn ò rí kí wọ́n mú any proof or evidence against anybody wá, so it's a waste of time. Wọn ò ní case. So tó wáyé pé gbogbo yẹn tá à ń tú jáde ní nǹkan tó ṣẹlẹ̀ níbi táwa ò lọ, tí bàbá fúnra rẹ̀ wà ń bẹ̀ bọ̀, tí bàbá ò sọ̀rọ̀ dé gbogbo àdúgbò yẹn wípé ara nǹkan tí DPP tó sọ páwọn ò ṣeré o.
Ṣé ti rí a lọ́ọ̀yà? Ẹ ti rí ní 2022, ìgbà yẹn lòkété fi gba 40 million donation. Ẹ ti rí, ẹ ti rí. Ṣé the same person yẹn kọ́ rè? Ẹ hold on, ṣé the same person yẹn kọ́ rè? Ah, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ wò ó, kóòtù July 17. Ẹ wò ó, ń bọ̀, Mohbad kìíní kan kìíní kan. Ẹ wò ó, Lagos State kìíní kan kìíní kan. Ẹ máa wò bọ̀, ẹ máa wò bọ̀, ẹ̀yin èèyàn mi. Application filed by Joseph Aloba ní ìlú kìíní kan kìíní kan. Ẹ máa wò bọ̀ o, ọ̀fẹ́ kí ayé sílẹ̀. Ẹ máa wò bọ̀. Ọmọláyé kìíní kan, Naira Marley. Ẹ máa wò bọ̀ bọ̀. Mrs kìíní kan kìíní kan, six kìíní kan kìíní kan. Ṣórúkọ yẹn kọ́ rè? Ṣórúkọ yẹn kọ́ rè? Ṣórúkọ yẹn kọ́ rè? Ẹ jẹ́ wọ́n jẹ́ fún mi sẹ́gbẹ̀rẹ̀ wọn kó lè yé mi. Tó bá jẹ́ òun yẹn lórúkọ yẹn ni, tó bá jẹ́ òun ni kẹ́ ní òun ni. Ah, ẹ̀mí bàbá Mohbad, bàbá Mohbad, ee ee, wọ́n ti lọ́ọ̀yà tán gbà. Òun ni àbó nǹkan. Ẹ rántí nígbà tó dá 40 million fẹ́nu oṣù pé kọ́ lọ gba lọ́ọ̀yà lọ́dọ̀ òkété? Òun rèé nà. Ẹ rántí, ẹ rántí, òun náà rèé nà.
Lọ́ọ̀yà fracas ni lọ́ọ̀yà yìí.
Ẹ wo, representing Mr. Aloba. Ẹ jẹ́ fi ẹ̀yin ará Instagram kọ́ má tètè yẹ ìyára Facebook.
That is that about that.
Like I said, lọ́ọ̀yà lè ṣiṣẹ́ fún anybody tó bá wùn, but iṣẹ́ táwa gbé fún, iṣẹ́ tí bàbá gbé fún, ṣó ṣe é? DPP fúnra wọn sọ pé wọn ò ṣiṣẹ́ kankan.
Mo fìbínú wọlé. Ṣe láwọn olórí burúkú ẹ̀dá ènìyàn yìí? Ṣe nǹkan tí mo send sí yín yẹn, fídíò tí mo send sí yín ní àárọ̀ yìí, nínú ibẹ̀ wọ́n tún ṣe yín Bukky Jesse tó ń sá pé òun ló fáwọn ní Sanṣítù. Ẹ bá rí bó ṣe ń kì í ìyá o Bukky Jesse. Ẹ mo send sí yín. Àwọn olóṣì kan tí mo fi tètè record ẹ̀ tí mo send sí ni wọ́n yín Bukky Jesse pé fáwọn Ṣítù, Ṣítù, Ṣítù tí Ìyàbọ̀ ti lù tẹ̀ ń fi wọ̀n wá sí àwọn wèrè gbogbo wọn plan work ni àwọn olè, àwọn olórí burúkú ẹ̀dá. All right, sir.
Ẹ ṣe ló ga ọ.
Amanda, expanded jọ, ẹ má bínú ta, ẹ jẹ́ kí n sáré sọ point ìlú mo fẹ́ gbọ́ lẹ́sìn. Rálá tí ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, kí boss ẹ, gbogbo panelist, mo kí gbogbo yín. Rálá tí ṣẹ́ rí òótọ́ tẹ̀ ń ṣe, òun ló ń gbé yín lékè lórí matter yìí, because èmi ò tó bá ti di ọ̀rọ̀ ní violence báyìí, mi kì í fẹ́ sábà gòkè bọ̀. Mo kàn rí pé lórí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa ń believe pé téèyàn bá ń wò tí ò bá sọ̀rọ̀, bóyá ọ̀dẹ̀ lẹ́ni yẹn.
Ẹ rí pé ńgbà kan mo sọ fún yín gbà yẹn pé gbogbo bó ṣe máa ń drag yín gbà yẹn, máa sọ fáwọn èèyàn pé ẹ ní sùúrù, bàbá lẹ́ ń jà fún, ẹ ní sùúrù, but wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ rí pé immediately gbogbo time tẹ fi dìde lórí ọ̀rọ̀ yìí, tẹ bẹ̀rẹ̀ sí ní drag wọn padà, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ó wá ó calm down díẹ̀ lára wọn, because wọ́n wò pé kì í ṣe nǹkan táwọn bá lára yín ni ẹ̀wọ̀n lẹ̀ ń ṣe ń sìn. So ṣe rí gbogbo issue ọ̀rọ̀ DPP or no DPP yẹn, kí nìyẹn ń já wọn jẹ lá, ó ń pẹ́pẹ́ wọn gidi gidi gan, because báwo ni bàbá ṣe máa wà ibi tó yẹ kẹ́ ẹ dojú ọ̀rọ̀ sí, ẹ dojú ọ̀rọ̀ síbẹ̀? Àwọn èèyàn dẹ̀ máa sọ̀rọ̀ every time pé gbogbo àwọn 15 people tó wà nínú ilé yìí, kí ló dé tí ẹ dárúkọ wọn nínú court? Tọ́wọ́n bá tiẹ̀ dárúkọ wọn, bàbá as ẹni tọ́mọ ẹ̀ kú, kí ló dé tẹ́ ẹ ṣe pariwo fáyé kẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀? Ọ̀rọ̀ yẹn wá délẹ̀ tó ń sìn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní drag gbogbo yẹn, ń post picture wọn, ẹ ṣe oríṣi. Ẹ wo, ẹ post picture tèmi o. Tẹ́ ẹ bá post ẹ, kò ní dáa fún yín, because gbogbo òṣì tẹ́ ń ṣe yìí, ó ti ń lágbára jù. Kí ló dé? Nǹkan tèmi fẹ́ sọ, bọ̀dá láti tí wọ́n bá drag yẹn, drag wọn. Tó bá ti drag yẹn, drag wọn seriously, because ó ti wà obvious, gbogbo ayé ló dẹ̀ ti rí i pé àwọn ará bíi wọn ò fẹ́ peace. They don't want peace. Gbogbo ìgbà táyìn fi ń wò wọ́n yẹn, tó rí pé ẹ̀ fáwọn lésì, tó bá yẹ pé wọ́n fẹ́ peace lóòótọ́, ó yẹ kán dákẹ́ ni. Bọ́ lójú tí wọn, wọ́n ti rò pé gbogbo èèyàn ló gọ̀, gbogbo èèyàn lọ dẹ̀. Ojú àwọn èèyàn fọ́ náà. Àwọn tó ń sọ̀rọ̀ ń sìn, wọn ò lè sọ fún wọn pé kó má sọ̀rọ̀. Ṣé rí bó ṣe wà yẹn nípa GoFundMe yẹn, mo fẹ́ kẹ́ máa tẹnumọ́, ẹ máa tẹnumọ́ pa kán ṣẹ̀ tó wá drag yín dáadáa, because torí kí ni? Owó yín wà ń bẹ, owó àwọn fans yín, àwọn supporters yín, gbogbo owó wọn ló wà ń bẹ. So ẹ rí pé Petkeg náà sọ̀rọ̀ yẹn jọ yẹn pé ibi tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ sí, ẹ mọ̀ pé Petkeg wà lára wọn. So máa yẹn ọ̀rọ̀ tó sọ, èmi understand ọ̀rọ̀ GoFundMe yẹn, ẹ máa sọ nípa ẹ̀ gidi gan. Bèbí ti ṣẹ́jú, kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn, kí ló dé? Lórí kí ni? Lórí ọmọ 26 years. Ẹ wo bó ṣe ṣe òkú Mohbad. Torí Ọlọ́run, abiyamọ wo ló máa lajúlẹ̀ kí wọ́n ṣerú nǹkan báyìí fún yàn tára òní? Ẹ wo bí mọ̀mí bó ṣe ń ké lánàá. Ṣó easy ni? Ṣó easy ni? Àfẹni tí ò bá ní human spirit lára ló máa sọ pé gbogbo nǹkan táwọn ẹni ń ṣe yìí pé kò tó nǹkan, ó ti pọ̀ jù. Kí ló dé? Ẹ lè bẹ̀rẹ̀ sí ní drag àwọn èèyàn, ṣe pé lórí nǹkan tẹ̀ ń ṣe tí ò right. Àwọn èèyàn dẹ̀ tún sọ fún yín ibi tèmi máa tẹ̀ sí rí pé bàbá Mohbad ti mí ìsẹ̀ nínú 100 people tó ń sọ pé best daddy in the whole world. Ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, everybody dẹ̀ wọ́n dẹ̀ ń takò yín pé nǹkan tẹ̀ ń ṣe yóò right. Àwọn tó ń sọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá fún wọn, ń ṣépè fún wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Téèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ látijọ́, ṣé wọ́n ti believe pé mùmú làwọn eléyìí ṣojú everybody fún mi, àbọ̀pọ̀lọ everybody sùn sílẹ̀ ni? Kí ló dé? Ṣé àwọn nìkan ni? Tó bá drag bọ̀dá láti ẹ drag wọn, kakú mọ̀ pé fracas ládẹ̀ ń ṣe. Tó bá drag yẹn, drag wọn. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo program tẹ ṣe ń bíbá ìlànà, everybody wà emotional. Kí ló dé? Tí ò bá ṣe gbogbo etí Daddy Olúkáyọ̀dé dẹ̀ ń sọ wípé nǹkan báyìí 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 ló dẹ̀ jẹ́ kémi tún calm down díẹ̀, because mo kàn ń wò ó pé ìjọ làbẹ́ ṣe lè dà ní Nàìjíríà. Adẹ̀ ń sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dáa, àwa gángan là dá, àwa gángan fún ara wa là dá. À ń sọ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ṣé gọ́ọ̀mẹ̀ntì? Ok, à ń sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ ń sìn. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ọlọ́pàá ló ń ṣe ń sìn? Because ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ, ṣé ọlọ́pàá ló ń ṣe gbogbo nǹkan yìí? Kí ló dé? Ẹ lọ sí Mohbad. Bàbá, tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀sìn ẹ gbé sínú ilé yín, kẹkẹkẹkẹ gbé sínú fíríjì kẹ máa jẹ. Gbogbo èèyàn dẹ̀ support yín. Àwọn tó support yín, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn lórí kíni? Ẹ̀ tí ẹ̀ ronú bí tẹ́ ti ń bọ̀, ẹ ronú bí tẹ́ ti ń bọ̀ pé ìgbà tí òjò ń pa gún yín, àwọn èèyàn yìí ló dúró tì yín. Ẹ dẹ̀ ń fáwọn èèyàn ní emotional trauma every day by day lórí case ọmọ yín. Ẹ wo bàbá Òróbó ni Òrómò ni àbí kí lorúkọ bàbá Ibo tọmọ ẹ̀kú ń gbà yẹn? Bàbá yẹn ń ké lójoojúmọ́ ni. Adẹ sọ pé ìlú yìí ò dá, ìlú yìí ò dá, wà nù àjọ ń sọ́fà. Àwa èèyàn yìí náà la fi yà ń jẹra wa. Kí ló dé? Ẹ ṣé gan ni, bọ́lá láti.
Ẹ̀sìpáàdà ṣe fẹ́ sáré round up ká lè mú on.
Rárá tí ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo lé, ẹ kú iṣẹ́. Rárá tí kò ní sún yín, kò ní rẹ̀yìn. Òkè òkè lẹ́ máa máa lọ. Wọ́n ti wọ́n ẹ mọ̀ kan ní iṣẹ́ mọ̀ pé àwọn kan wà, bitter soul ni wọn, kò sí kan tẹ́ lè ṣe sínú life wọn. Ayé wọn kàn máa bàjẹ́ ni tó bá ṣe rógbòrò, ó sì ń dún. Bẹ́ẹ̀ ṣe ń wà yẹn, 100 years báyìí, ẹ sì wà ní òkè gbọ́n-gbọ́n ní òkè ò lè ṣídìí, òkè tí yín ò lè ṣídìí, àwọn náà wọ́n máa ṣubú wájú yín. Gbogbo àwọn tó jókòó ṣeré olúwa àbí kí náà pé wúmà yẹn, Tó máa jókòó sí ibà, tó máa máa sọ̀rọ̀, tó máa máa ṣe pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́. Òun ló bọ́ síbẹ̀, lòun náà di ó sọ̀sán gan, òun náà sọ kí n gbé kínní. Gbogbo nǹkan tó bá ń sọ bọ́dá láti wọ́n need relevance yìí ni. Ẹ fún wọn back to back. Tó bá gbé wá for one month, ẹ gbé fún wọn fún 2 months. Kọ́ má jẹyàn mọ́ ní ayé, káwọn èèyàn máa rí wọn gẹ́gẹ́ bí ẹranko, kí ìdílé wọn máa rí wọn, kọ́ máa wò ó pé ṣé ẹbí dẹ̀ làwọn àti wèrè tó ń sọ̀rọ̀ yìí.
Alọ́ba ló máa jìyà ẹ̀. Alọ́ba ló máa jìyà.
Gbogbo àwọn wọn ẹ mọ̀kọ́ tó ń fẹ́ ni wọn ò fẹ́ kí wọ́n á máa olóṣì ni wọ́n nà wọ́n. Wọ́n ní, "Show me your friend and I will tell you who you are." Ẹ ní anybody tó fẹ́ ṣoore fún yín fún ebi àwọn tó dẹ̀ tó wá rí bọ̀dà láti tó dẹ̀ tó wá wò pé yes, this is the sincere person táwọn tún lè dúró tì, àwọn fẹ́ ṣoore láti ọ̀dọ̀ wọn sí àwọn aráàlú. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa fi ẹnu yín, ẹnu olórí burúkú yẹn, fẹ́ máa fi gbé wọn lulẹ̀. Gbogbo yín lẹ máa jẹ́ gbá lẹ́yọ kọ̀ọ̀kan. Nísìnyí ẹ ti tó kọ́ máa bẹ̀rẹ̀ sí ní fún yín petition kan dẹ̀ máa fi bá ẹ court case tì lẹ́yìn. Irú àwọn olórí burúkú yẹn àwọn má ṣàǹfààní. Ẹ jókòó sí lóyìnbó, ẹ wá máa da, ẹ máa da lérú, ẹ máa dọ̀nà rú. Tọ́mọ yín bá jẹ́ Mohbad, ṣẹ́yìn máa ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin olórí burúkú tó yẹ pé kò sí kan tó mọ̀, gbogbo ọmọ yín ló máa sọnù. Kò sí ọ̀tẹ̀ lè ṣe sí. Ẹ̀yin náà máa fara gbánú ẹgbà yẹn, ẹ máa fara gbánú ẹgbà yẹn. Kò dẹ̀ sí kan tẹ́ máa ṣe sí. Láti ò ní wọlé fún yín, ẹ̀yin lè máa wọlé fún láti, nítorí kan tẹ́ máa ṣe bóyá láti ẹ̀mí kan tó máa ṣe. Wọ́n á ní táwọn bá ti jáde fún for one week, ó máa so máa sá. Ẹ má ibo iṣẹ́ yìí lè sá ni, àbọ̀n náà máa sá fún yín.
Kémi jọ ẹni tó lè sà.
Àwọn náà máa sá fún yín. Ẹ fún wọn lóṣù kan, ẹ fún wọn promo oṣù kan, promo ni o. Kẹ fún wọn promo oṣù kan, kẹ fún wọn jẹ láìláì, ká máa bá yín gbé fún wọn jẹ. Àwọn lọ kọ́ àwọn wèrè kan wá ẹ èsè èsàn èsàn fẹsàn kò ní dá fún gbogbo yín, gbogbo yẹn wò báyà láti wọn bá nídìí ká bá wọn bu epo sórí ògùn kóògùn fẹ́ jẹ wọn wẹ̀. Ẹ jẹ́ ká ṣe sí fún wọn kórí wọn bàjẹ́ dànù. Wọ́n máa yọ sọnù, ẹ wọ́n máa yọ sọnù bọ́mọ wọ́n ṣe báyà láti ẹ jẹ́ kọrin kan fún wọn.
Mariam bá ó dàn.
Ẹ yẹ kọrin kan fún wọn ní tó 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 lomi aróòrò àrò ṣòfò dànù o, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀nyọ ayọ̀ ṣòfò dànù o. Láti gbogbo ẹ̀dá tó bá porí ẹ níbi ayọ̀ ayọ̀ ṣòfò dànù o. Gbogbo àwọn tó bá sọ̀rọ̀ rẹ níbi ayọ̀ ṣòfò dànù, wọ́n dẹ̀ ṣe máa yọ ṣòfò dànù nìyẹn. Agbọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin ò yẹ ẹ̀rí sà, ẹ kò dẹ̀ ní rẹ̀yìn, agbọ̀rọ̀ Ọlọ́run.
Thank you, First Lady. Thank you. Oyin yẹn dẹ̀ lọ. Oyin yẹn tán.
Oyin kan.
Máa sá mọ kí gbogbo ilé ìbúra àti Kisbod ìyàwó wa, Kisbod ìyàwó wa, mọ́mí Àjọlá, ìyá mi dáadáa.
Daddy náà a máa Olúkáyọ̀dé náà máa ń pè mí keyboard. Kid boss.
Kid boss.
Boss.
Kid boss.
Ẹ ọmọ kékeré ọ̀gá.
Bọ́lá láti ṣe rí first lane náà, platform yìí wọn lè bíwó nínú gbogbo platform bàdé lágbàtà ti bẹ̀rẹ̀, this platform ni platform tó tóbi jù. Platform yìí ló tóbi jù nígbà tí àìṣe bẹ̀jọ́ fún bá tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ nígbà tí wọ́n má.
Àti relent up to date òun ló
Yẹ náà mo fẹ́ mo ń bọ̀rọ̀ bọ̀. Nígbà tí wọ́n gba GoFundMe rà láti ibi ni tọ́lá kó tó dáwó jù ní GoFundMe wà látàláì, mo lè fi ogún ẹgbàá 100% platform yẹn ni tí àwọn gan dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ yín lówó ti wọlé jù. Wọ́n wá wò pé àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ problem yìí o, táwọn bá bẹ̀rẹ̀ problem láti bíbẹ̀ jẹ́ pé bẹ̀rẹ̀ láti ẹ̀ kí ń drag wọn tẹ́lẹ̀, ẹ̀ kí ń gbà kan drag wọn. Gbogbo àwọn tí wọ́n wà bíbà ẹ̀ tẹ́lẹ̀ tán ṣe ju wa dé tán bá wa ń bíbà yìí, wọ́n tún lọ padà di ọ̀tá, padà di enemy. Wọ́n sọ pé betrayal is betrayal forever. Tọmọ ìyá rẹ bá betray ni, tó bá padà wá, tó bá dáríjì, má sùn, máa fojú wò lọ́ọ̀kan nítorí òun mọ èrò tó wà lọ́kàn ẹ̀. Lánàá, gbogbo show tá a ṣe ń bí lánàá wà látàláì, àfi ọ̀dẹ̀ èèyàn ọlọ́pọlọ kúkú ló máa ní pé show yẹn ò wọ ní agbárí, kò wọ ní ara. Gbogbo solution tí mi ọmọ mi bó ṣe ń give lánàá, as in ìmọ̀ mo fẹ́ explain ní lánàá, inú mi kàn dùn ní pé ah ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wá wo nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí lọ́dọ̀ wọn. Wọn ọ̀rẹ́ nu ẹ̀ àárín èèyàn sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Bó ní ò ṣe wá ní dùn wọn, bó ní ẹni mi ò ṣe wá ní wá, bó wọn tó wá jẹ́ pé gifter pé wọ́n tún wá jẹ́ tó ń dáwọ́ jù orí platform yìí ló wà bùrọ̀ láti
Ṣé ẹ̀kọ́ wàá tọpẹ́ ni? Ṣé ẹ̀kọ́ tó bí wọn nínú ni? Mọ́mí bírè ni o, mọ́mí Adéṣídà, gbogbo àwọn láìtọ̀, gbogbo àwọn tó jẹ́ tó ti yóò fún tó jẹ́ lẹ́yìn wá tó máa di platform yìí náà ti dìde búra láti platform yìí ni wọ́n ti dìde, wọ́n ti dìde. Èèyàn mélòó ló wà ní platform tiwọn nígbà tó ń dá GoFundMe? Mo rà mọ́ àwọn platform tí kò dá GoFundMe. Àwọn tó wà dá GoFundMe, àwọn gan lógun GoFundMe gan wá mú.
Àwọn ọmọọṣẹ́ Àwọn ọmọọṣẹ́ mi wá fẹ́ dọ̀gá sí i lọ́wọ́.
Àwọn náà sunkún kiri. Àwọn tó wá tẹ́pojú wa báyìí ló ṣe wá náà ṣe di panelist bíbá ẹ̀ ṣe é pé àwọn kì í wá sókè yòó mi pé èèyàn pé èèyàn kì í bá kí wọ́n bíbá yìí àmọ́ wọn àbí tí wọ́n ti máa pa tàpù fún yín pé èèyàn wá wá sókè kò sọ̀rọ̀ yẹn yóò bí níbí ni pé èèyàn ò síbẹ̀ pẹ̀lú àti gbogbo tó jẹ́ panelist ń gbà yẹn, wọ́n ti wá di ọ̀tá ń sìn. Ṣé bí ebi ogo wo la mọ̀? Ẹ wo olúwa tó ń sọ̀rọ̀ yìí sìn, ṣe wọ́n máa ń wá sí bíbá yìí? Ó mà tọ́ lórí burúkú yẹn, ṣe wọ́n máa ń wá sí bíbá yìí, àwọn ẹni bí àwọn ìka.
Orí ẹ̀ dá.
Wọn àti nǹkan tó ń ṣe ló ń bí wọn nínú. Ó kì í sìn ẹ lè káyé èèyàn tó ti ti aráyé sóríire tó wá dìgbà ọdún ẹ lè máa fún wa ní bí láti máa rí give away gbà. Tó wá dìgbà kínní ẹ lè dá ẹ during the time gbà mí, wọ́n máa ṣe give away, a máa gbà ń bẹ̀. Ṣáwọn ṣerú ẹ̀rí ẹ̀fọ́ ẹ̀yẹ́ ẹ̀kan fojú inú wò pé wọ́n ṣe party birthday ibi náà ni. Ṣáwọn ṣerú ẹ̀rí wọn, inú abímọ kò kì í dùn. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, inú wọn ò lè tún gbogbo tẹ̀sí wọlé láti àdúrà láàní jẹ́ kó sin àwọn àní sinmi àdúrà. Gbogbo nǹkan tó ń ṣe lórí platform yìí kò dùn mọ́ wọn nínú. Ok, lánàá mo àdìsọ́bọ̀ Mr. Yomi lánàá, gbogbo show ìbá mi yẹn náà ń play lánàá, omi ìbẹ́ wọn kì í sùn. Mo jí lóru, mo lọ tọ̀ lóru ni mo bá wọn lórí show tó ń play record bùrà Yomi lánàá. Ẹ̀ẹ́dẹ̀ ní Yomi ò dá, Yomi ò dá, ẹ̀ẹ́dẹ̀ fi Yomi lọ́rọ̀, ẹ̀ẹ́dẹ̀ yé play Yomi, ẹ̀ yé play olórí ẹbí sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni.
Báwo lórí burúkú yẹn ṣe é tiwa tó wọn lè ṣe kán máa wò wá.
Bọ́lá àti mi ò bẹ́ wọn kì í sùn ní o, bàtí wọ́n sọ yìí 2 o'clock níbi báyìí, bí 4 o'clock lóru ni o.
Mummy Oyin kọ́, báwo lèèyàn tiẹ̀ ṣe máa jí sínú ìbànújẹ́ láàárọ̀?
Láàárọ̀ kùtùkùtù lóru, wọn wá ní ọwọ́ play Yomi lẹ́ẹ̀mẹ́wàá, ọwọ́ play gbogbo tí ìwúra àti tó ń sìn yẹn, gbogbo tó pọ̀ sọ ní corona pẹ̀sì yẹn tí wọ́n dàbí sí ọkùnrin ìbísọ̀ lánàá yẹn, ọwọ́ ń play ẹ̀, ọwọ́ ń play ẹ̀. Ẹ̀ ṣe wá ṣó mi ṣe sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀fẹ́ èèyàn ẹ̀ẹ́dẹ̀ fi lọ́rùn sílẹ̀.
Wèrè ni wọn.
Táwọn èèyàn afẹ́ bọ́dá lóhùn ayé first time gan bá láti lẹ́kọ̀ọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ìlẹ̀ fàkínní yẹn nígbà tó fi ń dàgí nígbà yẹn, àyè fi wọ́n sílẹ̀, ẹ̀ fẹ́ wàhálà, ẹ̀ fi kíní kan wàhálà tẹ wálẹ̀ ẹ̀fẹ́ yẹn, wọn làwọn ṣẹ̀ wá dúró padà lẹ́yìn fẹ́ máa tó padà tí wọ́n sìn yẹn.
Wọn tó wàhálà fún wa, ló máa fúnra wa gbẹ ni.
Ẹ̀yin tí mo mọ̀ tipẹ́tipẹ́ pé
Jòsí Alọ́ba ló máa jẹ̀yà ẹ̀. Orí
wọn ò lẹ́nu tó yín nà ó. Ọ̀gá Fracas lẹ́jẹ̀ bọ̀rọ̀ láti bọ̀ ẹ tún pé ẹ fẹ́ peace.
Olórí burúkú ni. Jòsí Alọ́ba ló máa lọ́mọrin. Máa lọ́mọrin.
Bọ́lá ti fẹ́ peace náà, ọ̀ fẹ́ jà, ọ̀ fẹ́ tó gbà ṣé bàtà wa bẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ máa di a bẹ̀rẹ̀ báyìí ká má ẹ̀ díẹ̀ báyìí. Nǹkan tó ń ṣe yín nígbà yẹn nìyẹn tẹ̀ fi fún ọ ní audience. Ẹ wo tó wáyé kòtòkòtò lè ẹ wo.
Gbogbo bíbá ẹ pé àwọn ọmọ tó dìde bíbá mi lè máa ṣe show pẹ̀lú wọn ni mi ṣe.
Yes, I know. Tí mo ṣe wà yìí, mi ò perfect account mi. Bẹ́ẹ̀yàn gbé mi, ó gbé mi lásán ni. Tí n bá drag ẹ̀ lẹ́ẹ̀mejì péré, tí n bá fi kanra mu, wàhálà yóò wò orúkọ ẹ̀yẹ́ tì. Bẹ́ẹ̀ ni mo sọ. Táwọn bá ti drag yín, ẹ jẹ́ ká náà drag wọn. Ẹ jẹ́ ká fọ̀ back to back ni.
Let's go, let's go there. Let's go there.
Back to back, ẹ jẹ́ ká wọ́ wọn back to back ni. Platform wọn ò lè bí wọ́n bí tá àánú bí tá tí lẹ́yìn àgbà àánú gba ẹ̀rọ mi àjọ náà tẹ́ pé wọ́n tó ṣeré náà lánàá náà. Wọ́n tún drag ìyá oníyà. Wọ́n ń gbé ya ìyá àgbàlagbà, wọ́n tún gbé wọ́n tún fi ṣe show. Ṣé ìyẹn ní tó fọ Mohbad ni? Sáà lọ́pàá Mohbad ni? Tí wọ́n ti Mohbad kú ṣáà wà bẹ́ẹ̀ ni.
Ìyàwó ìyàwó.
Ìyàwó yẹn, mummy Àjọlá, mummy wọn. Ọ̀dà wọ́n gbé mummy àmì Àjọlá náà, wọ́n gbé mummy wọn náà tó fi drag ìlú wọn.
Bọ́n ṣe máa tó níjẹ́ kán mọ̀ wá wò.
Sódà bẹ́ẹ̀, ṣáà lọ́pàá Mohbad ni? Ìyá Mohbad ti lọ sọ, ó ti lọ, ó ti make up, ó ti wọ́n tó sùn káàkiri, ó ti ń jiyàn eléwé.
Bọ́n ṣe máa
Àwa làwa nísinmi, àwa làwa sùn. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé? Ẹ wá ọ̀rọ̀ àti wọn rí sí òṣè o, bàbá kì í tàn yìí o. Sẹ́wọ̀n ìwà yẹn wà bíbá yìí o? Ṣé o tó bá kọ́ ti bíbá yìí? Òun náà wà lọ ṣe lóòrù tí wàá ti sùn, tí wàá ti tán lórí, tí wàá ti lọ tán lórí so àwọn ọ̀sẹ̀ mọ́ wá jí tí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ti ṣe so.
Mi ì rí wọn wò.
Ẹ lè rí wọn tó pẹ́ ti block ẹ̀yìn ṣe rí wọn.
Mi ò rí wọn torí ẹ̀ yóò ṣe
Ẹ lè wọ́n kí ẹ̀kọ́ ti ṣòwò fún yín. That's what a ṣe ń wò ìpè kẹta tí làwọn náà ṣe. Tó wọ́n ti gbé wèrè wá, ẹ jẹ́ ká gbé wèrè fún wọn, kò sí wèrè.
All right, thank you jàre.
Kò jù bẹ́ẹ̀ lọ.
I Program on this
Ọmọ líle. Ẹ bá gbé èmi ọmọ líle. Ẹ bá gbé.
Bẹ́ẹ̀ ni o, tó bá gbé wèrè wá, ọmọ bá wèrè lẹ̀, ọlọ́run, I swear to my living God, I swear.
Tẹ bá lè ò ní gbọ́, àwa náà ò ní gbà, ẹ máa rí.
Oh, tá a bá kẹ́nu bò wọ́n wà láì wá wọlé, àwọn mẹ́rin ló kù bẹ́ẹ̀. Àwọn mẹ́rin ló kù tó yẹ ó sì.
Said it on this platform before, and I will say it again. You see, when you are happy, eh?
Láti pé apáńpá yẹn, wọ́n ń try láti gbé apáńpá yẹn mọ́ra gan. Wọ́n ń try láti gbé apáńpá yẹn mọ́ra ọ̀dọ̀ wọn.
Uncle Lati, Happy feelings dey máa ń trigger release of endorphins, and that is also known as feel happy hormones. Tó bá ti wù ẹ́, kó bá yára ẹ̀ jẹ́, kó o kú, kó o tó kú nínú ayé, nítorí pé o nílò láti máa drag continue. Àní bẹ́ẹ̀ yẹn, kẹ má máa ṣòṣì yín, a máa máa fún yín lésì yín once in a while. Ta ló fẹ́ sọ̀rọ̀ again? Thank you.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Apáńpá life has destroyed.
Ṣẹ̀rí.
Èmi ló Èmi láṣíwájú tó kàn, èmi ló kàn.
Ṣẹ̀rí àwọn people yìí.
Daddy of God.
Yes sir, yes sir, ẹ káàárọ̀ mà. Ṣẹ̀rí àwọn people yìí, wọn kò kí ń ṣe fault wọn.
Okay, ma.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ibi téèyàn bá gbọ́n dé, èèyàn máa ń hùwà dé. Ibi tó gbọ́n dé nìyẹn. And nǹkan tó ń ṣe wọ́n ni pé wọ́n wá relevance and they want to do it by all means. Ṣé everybody orí nǹkan tí DPP ṣe bí torí pé DPP gbé ọ̀rọ̀ jáde ni bàbá náà ṣe sáré sí bàbá sí àkókò pé kọ́ lọ pé kọ́ lọ kọ́ lọ kọ́ lọ pé kọ́ lọ kọ́ lọ parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀.
On God.
Yes sir, yes sir.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yìí. Ṣé nítorí pé mi ò support Jòsálọ́ba lórí platform yìí, ṣé ẹ rò pé àmì ò wá justice?
No, gbogbo fact tó jáde, platform ló ti jáde. Ṣèbí through Mr. Yomi ní gbogbo fact tari nísìn, through Mr. Yomi ni, and friend of this platform ní Mr. Yomi. So kí làwọn rí gbé jáde láti yọ tó ti ń sọ̀rọ̀? Because I don't really know. Wọ́n sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ ẹ gbé wá, kò sí proof nínú ẹ̀. That means go back and go and redo your work. Nǹkan tó sọ fún wọn nìyẹn. And now they now want to look for a way láti hide that aspect, now to start bringing us lies, which does not make sense. And ṣẹ́ni sir, ọgbọ́n ọgbọ́n ni wọ́n ń dá. Owó tó wà lọ́wọ́ wọn ti ń fìdí jálẹ̀. Wọ́n wá gbogbo means láti parọ́ fáwọn èèyàn kan tó máa rówó gbà padà ní iye òde lè ṣeé ṣe mọ́.
Rí kọ́bọ̀.
Ó ti late.
Kọ́bọ̀ wọn ò lè rí.
Ó ti late. Wọ́n lè rí ₦1 lẹ́ni ìwé ẹ̀ mọ́. Gbogbo owó tá a dá sí GoFundMe tá a rí díẹ̀ ní kó tó wá sọ pé ẹ òun tún pa àwọn ọ̀rọ̀ kan jọ ní ìsìn pé ká ẹ àwọn tí wàá náà gbowó yẹn tán, àwọn nídìí owó fún kọ̀ọ̀kan báyìí. Kò sí nǹkan tó jọ. Ẹni tí ó bá ti lè wá kó ti gbé fake fact sílẹ̀, kò lè rówó gbà. Mr. Yomi ti gbé 3 seconds video, káwọn náà lọ gbé bó jẹ́ náà wọn 10 ní the remaining 10 minutes, 10 minutes tó wà lórí fídíò yẹn tó bá jáde, kó jáde. Tó bá tíyẹn bá jáde, tó bá rí pé ọ̀rọ̀ tí ń lọ through, that's when anybody will drop anything. Without that, kò sí nǹkan tó jọ. Gbogbo àwọn tó lọ ń sanwó fún tó ní kọ́ máa drag àwọn èèyàn, kọ́ máa drag èso, wọ́n wá relevance ní ẹ àtijọ́ tó ti ń wò wọ́n. Mélòó ni view wọn ti wọ olóhùn ti wọ 5,000? You have over 50,000 viewers going to 1 million. So nǹkan tó bá wù wọ́n nìkan máa ṣe, kò sí nǹkan tó kàn wá. Ibí yìí la wà and we all die here. Kò sí anybody is not going anywhere. Gbogbo àwọn ọmọọṣẹ́ yìí tán lọ ń tì síta yẹn, kọ́ máa tì wọ́n síta, kọ́ máa parọ́ fún wọn, kọ́ máa parọ́ tó bá tó pa, kọ́ máa pa ń ṣò. Àwọn ọmọ ibi tó ti jáde, ìbẹ̀lẹ̀ la wà dúró sí.
Thank you, jare.
Thank you, sir.
Ẹ̀yin ìjọba ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ káàsán sà, gbogbo ilé, ẹ káàsán. Daddy on God, ẹ káàsán sà, ẹ rọ àṣà ẹkọ àtàárọ̀.
Congratulations on your single album tó ṣẹ̀ jáde.
Yes, sir. Thank you so much, sir.
Láti ọmọ mi Àjọlá, mo ti ń kí látẹ̀kùn ìyá mi.
Sísá yín, ẹ má bínú jàre, ẹ káàsán mà. Ẹ ṣé gan ni sir, God bless you, sir. Thanks so much, sir. Mo really appreciate
Sorry ma. Ẹ mummy Anjola, ẹ jọ, ẹ gbé ẹ gbé link yín jáde so ká máa yín stream music yín lọ jàre, kí ẹ tó máa kó tó máa fún wọn lórí.
Yes, sir.
Ìjọba ẹni
Mo nílò ẹ tó máa ràn mí lọ́wọ́ ni o, mi mọ bá yẹn ṣe ni o.
Ẹ hold on. Ẹ nídìí láti lọ activate YouTube yín ní àsìkò tẹ́ ẹ̀ ń ṣe show yìí, kẹ́ ẹ ní káwọn fans yín máa follow YouTube yín. If not, owó lẹ máa fi ṣe.
Oye, àsìkò tẹ́ ẹ̀ ń ṣe show, tẹ́ bá ń ṣe show yẹn, ẹ máa fún wọn ní irú ẹ̀ náà máa ń ṣe give away. Àwọn tó bá ń ṣe give away, ẹ máa ní kọ́ lọ máa follow page yín, kọ́ lọ máa follow, kẹ́ promote YouTube yẹn. Ó ti yín.
Yes, sir.
Tó tẹ̀lé máa upload àwọn orin tẹ́tí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ upload ẹ̀ síbẹ̀, ó ti wà lórí iCaf kan nìyẹn. Bóyá àwọn náà fẹ́ play nípa ìyá kan máa ṣàṣẹ YouTube bí a play ẹ̀.
Yes, sir.
Nǹkan tẹ́ lè gain nìyẹn.
All right, sir.
Nǹkan tẹ́ lè gain because wọn gbowó fáwa ní bíbá yìí, àmọ́ ń gbowó fún wa ni pé ká fi ṣe justice.
Àìrọ̀ o, Jésù nìkan làṣírí bíbò, sir.
Ẹ wọn gbó fún aṣọ, ẹ lọ activate Gmail yín, kẹ́ lọ upload ẹ, kẹ́ máa ṣe orin yín back to back.
All right, sir.
Bóyá ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn gẹ́gẹ́ bí ilẹ̀ yìí sọ fún yín, ìkan náà àwọn fans yín, ẹ mọ̀ pé promoter lèmi, ìkan náà àwọn fans yín tó bá ń ṣe birthday, ẹ lọ celebrate ẹ, bó jẹ́ kẹ́ fowó yín ṣe, kẹ́ celebrate ẹni yẹn.
Yes, sir. Okay, sir.
Ojú máa ti ẹni yẹn láti dáwọ́ yín padà fún yín, ẹ máa pa owó bẹ́ẹ̀ ṣe máa create àwọn fans yín nìyẹn.
Yes, sir. Ẹ sir, ẹ ṣé gan ni, sir.
Mo rò pé Mo make sense.
God bless you, sir. Gan ó wọlé ságbárí mi gan, sir.
Ó make sense.
Ẹ tí play ẹ sà, ibi ni ibi lẹ ti fún mi l'opportunity ẹ play rẹ fún wọn bí o.
Kí lẹ wí?
Mo ní bí lẹ ti fún mi l'opportunity láti lọ kọrin yẹn, ẹ tí play ẹ o, bó bá ṣe ibi tí mo ti kì í lásán.
No, ẹ ní ẹ tí fún mi láì fi play ẹ tó lórí ò tí ì play ẹ, kò tí ì kọ́ta ẹ tí fún mi láṣẹ.
Ah, okay. Ẹ wo WhatsApp ní sàmà sẹ́yìn sí yín sìn.
No, wọ́n ti send ẹ̀ sí pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Sá.
Wọ́n mo ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ tí mi mọ̀, wọ́n ti send ẹ̀ sí mi already látàrí.
Ok, mi mọ. Òru lèmi náà tá rí tán ṣàṣẹ́yìn.
Pé mi ni mo máa kọ́kọ́ gbọ́ nǹkan tó ń ṣe, mo máa correct wọn kọ́ torí kọ́ ó ti wọ́n máa kọ́kọ́ send ẹ̀ sí mi.
All right, sir. Okay, sir.
Gbogbo tó wọ́n náà rèé.
Wọ́n tó lè send ẹ̀ sí
Ẹ jẹ́ kó gbọ́ part láti sílẹ̀ yẹn.
No, máa play ẹ̀, máa ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣì play kí n tó kúrò mi báyìí.
So nǹkan tí, yes sir, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ nípa ti àwọn ará ilé kejì yẹn. I don't know why mi mọ bí tí àwọn àgbàlagbà bí ya mọ. Irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ àwọn ọmọ yín? Ẹ mú ọ̀rọ̀ tí gbogbo etí, tí gbogbo àgbáyé, tí gbogbo àwọn ènìyàn gbọ́, ẹ dẹ̀ return ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ change ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ dorí ẹ̀ kodò, and your children are watching you, they are there with you. Ẹ̀yin àtọmọ yín jókòó, ó dẹ̀ rí wọ́n, because àwọn ìlú mi máa ń pa òwe kan, wọ́n ní ẹni tó bá fẹ́ sin bàbá ẹ̀ á mú ọmọ ẹ̀ dání lọ síbi tá ti sin bàbá ẹ̀, so that á lè mọ bó ṣe máa sin òun. Ìtumọ̀ nǹkan tí mo ń fàyọ níbẹ̀ ni pé ẹ̀yin ìyá ẹ̀ jókòó, ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ yé, ẹ̀ wá fi bí kun èèyàn ní pé wọ́n ti kiri pé God protection wà ní group àwọn tó fún lówó, ẹ ló dá group lẹ̀ láti máa bú bàbá. Ṣé ó jọra ni? Why is it that you people don't care any longer? Ẹgbẹ́ ìyá mi, ẹgbẹ́ bá ẹ ti gbé ẹgbẹ́ kọ mi, bàbá mi tó ti kú, ẹgbẹ́ àwọn ọmọ mi, ẹ ti gbé mi, ibi tí mo ti yọkùn, ibi tí mo ti dúró sóò, kò sí èkúté fẹ́ bù mí mọ́tò jọ mí lójú. But the only thing ni pé mi kò fẹ́ káwa dàbí ká ẹlẹ́dẹ̀ ni wọ́n, they are dirty people. So tó bá ní pé ok, àwọn people tó ní pé wọ́n bú wa, káwa náà dọ̀tí bí ara wọn, at the end of the day a máa di kankan náà ní sà. So yes, I will have suggest pé àwọn ará ilé kejì wọ̀nyí, kéèyàn kàn fọ ọ̀rọ̀ wọn ṣeré kékeré kó dẹ̀ dà wọ́n nù ni, kéèyàn dà wọ́n nù bí omi ìṣọwọ́. We shouldn't give them relevance. Kò sí nǹkan tó já wọ́n, they are nothing. Yes sir, tó o bá ṣe nǹkan tó ń ṣe wọ̀nyẹn, kò sẹ́ni tó máa wò wọ́n, wọn ò ní rí sòṣe. So reason kan ṣe ń mú àtàmọ̀ máta, wọ́n ti mọ̀ pé táwọn bá bẹ̀rẹ̀ ẹ̀rọ yẹn, wọ́n ìyá Adéwùmí Adéṣínà tẹ́ pé ẹ bá mi sọ ibi tó ti jókòó lórí live kan tó sọ̀rọ̀ bá àwọn ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tàbí ibi tí yá ẹ tó bá sọ̀rọ̀ tí yá ẹ bá gòkè, mi ìròpọ̀ ló one minute, wọ́n ti bọ́lẹ̀, wọ́n ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ẹlẹ́wà ń dọ̀tí. At the end of the day, by the time tó bá gbé picture yìí jáde, ẹ̀ tú ọmọ tó ń nulẹ̀ lé.
Abẹ́ẹ̀rí bó dẹ̀ ṣe sọ mọ́rán pé màmá yẹn ní group ipò sọ pé.
Bí ìgbà tó ń exactly.
Àwọn olórí burúkú.
Gbogbo ẹtí ló gbọ́ ọ̀rọ̀ ẹ, kì í ṣe ọ̀rọ̀ tó sọ ní kọ́nà. It is something everybody heard yesterday. We all heard this yesterday. Ẹ dẹ̀ rí ìtùnú ẹ̀. Ọlọ́run ń wò yín o, abẹ́rẹ́ ìgbọ́ Ọlọ́run ò wò yín. Ọlọ́run ń wò yín bó ṣe wo Fáráò àtàwọn ọmọ Egypt tó ń wò wọ́n pa sínú òkun pupa nìyẹn. Ìdájọ́ yín máa tó dé, bó dẹ̀ ṣe máa dé sórí yín tọmọtọmọ nìyẹn. Gbogbo ìdájọ́ tó ṣẹlẹ̀ sórí ọmọ Egypt torí ọmọ Israẹli, òun ló máa ṣẹlẹ̀ lórí ẹ̀yin tẹ́ ń bá wa tú justice seeker, most especially máàní tó jẹ́ pé gbogbo platform wọn, wọ́n fi ń ja ìjà, ìjà tó nítumọ̀ ló fi ń jà.
Ẹ wá dúró síbẹ̀, ẹ wá ní lára, ẹ ń gbógun ti àwọn tó ràn án lọ́wọ́ pé kí bí ìṣá lè túká. Gbogbo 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 nǹkan tẹ́ bá ṣe lódì nítorí bí lórúkọ Jésù kò ní ṣe o, lágbára Ọlọ́run. Mo gbọ́ tẹ́nìkan sọ lọ́jọ́ kan pé tán bá ti fọ́ igbá, ipe wọn kò kí ṣe tó papọ̀ mọ́, ipe plant ẹ bí platform ẹ ṣe máa túká ni. Ẹ kò lè túká, kò lè túká, because igi tó lúwa bá ti gbìn, kò sẹ́dá tó lè wo, àfi tó bá jẹ́ pé máa yẹn tó bá ní bad mind nìkan.
Ẹ̀dọ́ ìdí mo ní reason tí platform yìí ò ṣe lè túká, ìdí tí ò dẹ̀ ṣe fi túká láti jọjọ́ yìí, nítorí pé mi ò fi rọ́kun ó ti rí, mi ò fi rọ́ tò sílẹ̀, mi ò fi dá sílẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
That's the fact.
So Kí lẹ mi ò fi rọ́ dá
Bẹ́ẹ̀ni.
That's the fact.
sílẹ̀ sí pé bóyá mo ń parọ́ fún àwọn èèyàn lọ́ ṣe ń wá sọ́dọ̀ mi, mi ò parọ́ fún wọn. Àwọn gan lọ́pọlọ tiwọn láti rò. Irú gan mò ń kọ́gbọ́n látara wọn gbà míì, ara àwọn fans mi, mò ń kọ́gbọ́n látara wọn nígbà míì. Tó wá pé irọ́ ni mo fi dá sílẹ̀, mo fi ète dá sílẹ̀ ni, ó máa ti bàjẹ́ láti jọjọ́ yìí. Kò lè bàjẹ́ torí pé mi ò ń parọ́, mi ò fi irọ́ dá sílẹ̀ nìkan tí ò ṣe bàjẹ́ nìyẹn. Ẹ kàn máa tiraka ni, kò lè bàjẹ́.
Nǹkan tó ń bí wọn náà nìyẹn, bọ̀dá láti.
Agbára Ọlọ́run, kò lè bàjẹ́ lórúkọ Jésù, kò tẹ̀ ní bàjẹ́ sà. Yes sir, mo kàn máa peace and Christ kan tí mo kàn máa sọ ni sà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ká máa ṣe. Ṣé mo kó mo sọ pé ọjọ́ kan mo wò pé ṣé uncle àti tiẹ̀ ń ṣe placard sára ẹ máa tọ́ ló ń ṣe placard, mi ò rí pé wọ́n ń ṣe placard because ògo Ọlọ́run ti bo, ó ti bo ìjọ̀gbọ̀n yẹn mọ́lẹ̀. Ẹ bá wọn sínú ìdọ̀tí mọ́ ẹ sínú ẹ rẹ̀. So yes sir, jẹ́ kó máa dá nìkan dọ̀tí, ẹ má bá wọn dọ̀tí. Ẹ ro tàwọn èèyàn ńláńlá tó lọ́run kó tì yín, àwọn èèyàn yìí tó jẹ́ pé tó bá jókòó, tẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọn ò ní sọ pé tí bọ̀bọ̀ tó ń ṣe fracas yẹn nìyẹn. So you won't bear that name, sir. Ṣe ti gbọ́ sir? Torí tí irú àwọn ọmọ mi adéhùn bá ṣe dà, gbogbo àwọn èèyàn ńlá ńlá gidi wọ̀nyẹn, tó bá jókòó, tẹ bá jókòó, inú everybody máa dùn pé yes, this Mr. Lati, oh, is a calm person. Àwọn ìròyìn wọn náà ṣe bá wọn. So God bless you, sir. Ẹ má bínú pé mo ní pé kẹ má jájọ tí wọ́n ṣe dọ̀tí, olóòórùn làwọn ẹ̀yẹ wọ́n mú ọmọ sẹ́ẹ̀kì nìyẹn.
Sorry. Sorry ma, sorry ma. Ṣe actually ẹ̀kọ̀ọ̀kan yẹ kí àwọn kan wà téèyàn gbọ́dọ̀ kàn ní kù. Although for now àti níṣe yẹn, but all those facts ẹ ṣáà ká ká
Ẹ̀yẹ bá ní ká ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yẹ wò ìyàwó tá a ní sílé. Some wives are terrible. Like me, èmi àtọkọ mi báyìí, we are word and opposite. Me and my husband, we are word. Ọlọ́run ọba, láti 1994 tí mo ti pàdé ọkọ mi, kò gbá etí mi lẹ́ẹ̀kan rí. Mo dẹ̀ stubborn pa, mo dẹ̀ stubborn pa, because he doesn't want to be dirty. Bẹ́ẹ̀ mi ṣe dọ̀tí, and I'm still in his house till tomorrow. Gbogbo bá ti ń jẹ́ ti Ọlọ́run, I'm still in his house láti 94. Bí wọ́n ṣe ya ìjọ, ẹ máa mọ ẹni tó bá ń ṣe sport, tó ń sáré, tó ń ṣe gbogbo, ẹ máa mọ̀ pé jọ̀gbọ́n wà lára mi. Ọlọ́pàá ló tún wá bí mi, but at the end of the day, still náà, ó padà fi tútù tiẹ̀, ó fi rẹ̀ mí wálẹ̀ ni. Èmi padà kẹ́kọ̀ọ́ lára ẹ̀mí, mo padà rẹ̀, mo padà kẹ́kọ̀ọ́ lára gentility wọn ni. So yes, àmì ò tó sọ̀rọ̀ sí wọn lẹ́nu o.
No, no, ṣẹ́ni actually reason, ṣẹ́ni only reason tí mo fi sọ yẹn, ṣẹ́ni in the nearest future, èèyàn mọ ṣẹ́ni kí ni gbogbo nǹkan tó upload yìí, ó wà in the social space, and at the end of the day, àmì tó lè mú tó lè fẹ́ lo against èèyàn in the future.
But mo kàn believe pé
Òun ló sọ pé we just be keeping it. Ṣé gbogbo wọn, kò sí nǹkan tí kò sí ìlú tó wà tó wò lè bá wọn. Iṣẹ́ tí Interpol ń ṣe nìyẹn.
Ẹbí lè padà wálé wá contest fún governorship election. Ẹ lè padà wá contest fún governor, kọ́ má lọ máa gbé wá pé ẹwọ́ bí tó ti ń ṣe placard tó ti yẹ yín.
So àwọn èèyàn kàn ní àwọn fact yẹn lẹ just to keep it, láti kàn kí ọkàn fi show wọn pé so that tó bá ti mú wúrú kan bẹ́ẹ̀ yẹn wà yẹn sọ at that particular time kan tó ṣẹlẹ̀ ní, and this was the step to take. So nǹkan tí irú mọ̀ bẹ́ẹ̀ ní ìwé yẹn, most especially, you need to like take it up, let us report it somewhere. So àdúrà nínú archive pé at the time tó ń sọ nǹkan báyìí, tó ń sọ yẹn pé ah, ṣèbí kan tá a fi kojú wọn ní, and at the end of the day there was nothing about it. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Yes, on God, down point. Ẹnu wọ̀ bá oríire tí wọ́n lè ṣe náà ni wọ́n ti ṣe yẹn. Because ẹni tó bá mọ̀ pé òun lọ́jọ́ iwájú, ó máa tread carefully. Either online or offline. Thank you.
Fire Force.
Ẹ káàsán bọ̀dọ̀ àti Fire Force bá mi bí báyìí.
Àgbà tí mo lè pẹ́ tó ní òfẹ́ sọ.
Senator Kid Boss, greetings to you.
Fire Force, ẹ dúró bọ́dà mi, màá sùn yín o, màá sùn yín o. Ẹ káàsán bọ̀dọ̀ àti.
Báwo?
Àdúgbò fọlọ́ mo
Ó máa tó ṣẹlẹ̀ kí bọ́s tó bá ti drag mi lọ́wọ́ tá a wà yìí, Alọ́ba ló máa jìyà ẹ̀. Jòsí Alọ́ba ló máa tú àwọn èèyàn lẹ̀ ni mò ń dé wọn mú gan.
Alọ́ba ló máa jìyà ẹ̀. Ṣé ẹ̀ wọ́n yìí?
Bọ́lá àti ṣé rí gbogbo àwọn people yìí, kò sí nǹkan kan náà tán fẹ́ sọ nínú ayé, kò sí nǹkan fẹ́ change tó fẹ́ bá èmi lójijì.
Alọ́ba ló máa jìyà ẹ̀ fàkátì.
Mo máa ń sọ, mo dẹ̀ ń tuntun sọ, kì í ṣe pé bí àbí ọ̀rọ̀ ká fẹnu bó kọ́. Nínú gbogbo látìgbà tí Mohbad ti kú, for the first day, bí àwọn public ṣe tú jáde pa ń wá justice fún Mohbad.
Dáadáa Alọ́ba mọ́.
Ìkàyà ló jẹ́ fún Joseph Alọ́ba. Ó bá Joseph Alọ́ba lójijì, torí pé kí ni? Joseph Alọ́ba àtàwọn tó wà pẹ̀lú Mohbad, ipò kọ̀ọ̀kan náà ni gbogbo wọn jọ wà. Àjọ meeting kankan náà ni gbogbo wọn jọ ṣe. Joseph Alọ́ba kò sí ọ̀nà kan tó fi ń wá justice fún Mohbad. Ok, ṣé ẹ wò làwọn kí làwọn DPP sọ? Wọ́n ní ṣé bí táwọn sọ látijọ́ iná yẹn pé, ah, at least ẹ mọ ẹ rántí nígbà táwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe autopsy ńgbà yẹn, táwọn sọ fún bàbá pé, ah, kí result àwọn gọ́ọ̀mẹ̀ntì jọ jáde, ó yẹ kí bàbá náà ṣe tiẹ̀, ká ṣe private one. Àfìgbà tí result jáde nọ́mbà tó sọ pé àwọn fẹ́ ṣe private one. The same thing náà ló tún wọ̀ ọkọ̀ yìí táwọn DPP ní pé, à, bàbá yìí, ṣé ó ṣe private investigator wọn kan? Kò ṣe kankan, kò ṣe gbákòsáwo ẹ̀jẹ̀ ní àwọn tó tún wá jẹ́ public, gbogbo ibi tó bá tún wá yà sí láti rí pé àwọn wá ikú tó pa ọmọ yìí, Joseph Aloba ni first person tó máa kọ́kọ́ dìde láti tako ẹnìyẹn, láti attack ẹnìyẹn, láti drag ẹnìyẹn wọlé. Ẹ mọ iye ìgbà tá à ń sọ lórí platform yìí, táwọn ọmọ mi jọ́kẹ́mi náà ń sọ lórí platform wọn ń gbà yẹn pé kátẹ̀ ní pé níbi Joseph Aloba ká ló bá ó bá ṣiṣẹ́ nìkan lọ́wọ́ ló ṣe ní pé òfin bẹ̀rù kígbe síta nísìnyí, kò sí tójú òrírí kígbe síta, àwọn èèyàn máa fojú fò láti sọ fún ẹni tó wà right láti ṣe. Kì í ṣe pé bó ọ̀hún Joseph Aloba ṣe ó ṣiṣẹ́ anybody lọ́wọ́ in tó wà nínú ẹ̀ tán ti jọ plan àti Joseph Aloba àtàwọn tán láwọn ń jà fún Joseph Aloba, group kankan náà ni gbogbo wọn jọ wà. Kò sí nǹkan, kò sẹ́nì kankan tó ń kọ́ ẹnìkan tí gbogbo wọn ti jọ ní plan páwọn fẹ́ ṣe ní lérí gbogbo tán ṣe yẹn. Ibo ni Gùrẹ́sì ti wá? Ibo ló ti wá? Group wo ni Gùrẹ́sì ti wá? Ìgbà wo ni Gùrẹ́sì mọ Joseph Aloba? Ìgbà wo náà pàdé?
Ẹ jọba àpá.
Ibi kankan náà ni gbogbo wọn ti dìde. Ibi kọ̀ọ̀kan, ẹ wo gẹ́ẹ̀ pẹlẹbẹ bí ẹja panla yìí tó ń pè ní ungly you, tó ń pèrè ẹ̀ ní sẹ́sìmì. Ṣé bí ọ̀dọ̀ àwọn tẹ́mì ló ń wà tẹ́lẹ̀? Gbogbo àwọn people yìí, àwọn náà tì sọ́dọ̀ Joseph Aloba, torí pé kí ni? Ipò tí King White tó dì mú lórí àdúrà, ipò yẹn náà làwọn people yẹn náà wá dì mú lọ́dọ̀ Joseph Aloba. Joseph Aloba ti mọ̀ yín pé ní at the end of the day, tó bá padà rí tí Mohbad bá padà rí justice lóòótọ́ àti lódodo, ìyá rẹ̀ máa jẹ òun, òun náà lè escape ẹ̀. Àìdẹ̀rí justice fún Mohbad ní ó ní a lot of things tó máa gain. Ìyẹn ló fà tẹ́fi rí pé gbogbo anybody tó bá ti tú àṣírí jáde, ọ̀dọ̀ Joseph Alọ́ba ni irú ẹni báwo ti kọ́kọ́ máa dìde láti máa drag irú ẹni yẹn. Àwọn sọ̀rọ̀, àwọn tó wá sọ̀rọ̀ bí báyìí lánàá tó ń sọ̀rọ̀ pé DPP sọgbà, DPP sàwọ́ ẹ, olórí ibú yín, ẹ lọ drag wọn. Ẹ ṣe jáde síta kẹ drag àwọn DPP tó ń sọ̀rọ̀, tó ń bá Joseph Alọ́ba wí, tó ní pé kò ṣe wá private investigator. Almost 2 years ọmọ ẹ kú, o ò rí anybody gbé jáde láti lọ sínú ilé ọmọ ẹ pé ọmọ yìí inú ilé ló tiẹ̀ kú sí, kò kú síta. Irú kúlù wo ló pa? Ẹ̀yin tẹ́ máa investigate, ẹ ló bá mi investigate inú ilé yẹn, ẹ ló bá mi wá kú tó pa inú ilé yẹn, ó rí ṣe.
Ẹ bá power tap ẹ.
Àwọn tó wà pẹ̀lú ọmọ ẹ the last 24 hours, 7 hours, 48 hours, 72 hours, o ò rí kankan drag mọ́ lẹ́nu nù wọn, o ò rí kankan drag lẹ́nu rẹ inú wọn pé àwọn báyìí náà wà pẹ̀lú ọmọ mi sẹ́. Àdébẹ̀mí ò bá tiẹ̀ lé bí wọ́n, ẹ bá mi bí wọ́n. O Drag láìsí rí kókó evidence kankan pé lóòótọ́ àwọn yìí ló pa á. Prime Boy tó jẹ́ pé lòun àtọmọ ẹ̀ kò sí nǹkan kan tájọ fà papọ̀, fúnra ọmọ ẹ̀ ló ránṣẹ́ sí pé ọ̀rẹ́ mi wá. Ó débẹ̀ tán, ó dọ́dọ̀ ọmọ ẹ̀ tán, kọ́mọ ẹ̀ tó sọ fún pé òun ní show kán tó jọ lọ sí show. Ó àtijọ́ òní Prime àti Mohbad ti kọ́kọ́ náà ti ríra wọn gbẹ̀yìn. Ìyẹn náà tí ó tó ipò ọmọ ẹ̀ gangan ló invite ẹ̀ lọ show. Ìyẹn ló ń wá mọ́ ló fẹ́ parọ́ mọ́ adúrú tí bàbá àti ìyá ọmọ yẹn tó ṣe nínú ìgbésí ayé ọmọ ẹ̀. Ṣé irú yín ẹnìkan wá pé ẹ nípa aṣèrè ọ̀dá yóò máa pẹ̀rú Joseph Alọ́ba àtàbọ̀sẹ̀dé ló máa pẹ̀rú àwọn ẹ̀yẹ ní abiyamọ abiagba ni wọ́n. Àwọn òbí tí yóò gbọ́dọ̀ fi tọrọ òbí tó yẹ pé ní ọmọlúwàbí bá jí yóò máa gbàdúrà pé ọlọ́mọ mà ṣe mí ní òbí báyìí fọmọ tí mo bá bí mọ́mà jẹ́ nírú àwọn òbí báyìí láyé. Àwa máa sọ̀rọ̀ ntí ò dáa tí Joseph Alọ́ba ń ṣe, tá a bá wá ń sọ ẹ wà máa lẹ́lẹ́ drag. Àní ẹ má drag wa, ibi tó bá wù yín ẹ má drag wa lọ. Olórí ibu yín tẹ̀ mọ̀ yẹn petition ẹ petition àwọn tó wà pẹ̀lú Mohbad nígbà tí ó fi kú the next 24 hours. Ẹ rí wọn petition. Owó ní kókó lẹ̀ ń wá káàkiri, àjọlá lẹ̀ ń wá káàkiri torí pé wà Nàìjíríà. Ẹ alẹ́ ní ẹ wá mú wa, tẹ́ ẹ bá mú mi tí bá lọ́sẹ̀ kan nínú station yìí, tọmọ yìí ò bá sáré rẹ̀, ẹ mọ́ pè mí jáde mọ́. Àdàbí tí bá tó bá yẹ pé ni mo bá fi ẹnu lásán jà fún Mohbad, àdàbí tí ẹ bá ṣe tọkàn tara ni mo fi ń jà fún Mohbad lókù, àdàbí tó bá yẹ pé ní ẹnìkan bá pè mí ní ₦1 láti jà fún Mohbad lókù. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, olórí burúkú náà people yìí náà, ẹ̀dẹ̀lẹ̀ lọ́mọ tí ìjà wo ìwo ni ọkọ ọmọ ẹ lè pa tó lè ọkọ ọmọ ẹ lè kú sílé bí Mohbad ṣe kú yẹn, tí ó wà ní kó òun fẹ́ fi owó agẹrẹ mi tí òun fẹ́ fi mú ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí Joseph Alọ́ba ṣe ṣe káàkiri. Adúrú tí Mohbad tí Gùrẹ́sì ń fojú mu Joseph Alọ́ba tó ń fi hàn tí Joseph Alọ́ba ò lè ṣe kankan fún Gùrẹ́sì lẹ́nu tí ò tí pọ́dún 2 tí Gùrẹ́sì àti Joseph Alọ́ba mọ́ra. Ẹ wá má tìgbà tí Wùmí àti Joseph Alọ́ba ti mọ́ra, ẹ mọ tí Wùmí ti máa tí bàbá yìí tí máa yìí ti máa wá ṣe sọ́jú Wùmí tí ò fi lẹ́nu àti sọ̀rọ̀ gbogbo tí Wùmí bá wò ṣe sọmọ ẹ̀. Ẹ ìjọ lẹ́rí kí Joseph Alọ́ba kó jáde sí tàbí kó sọ̀rọ̀ kó drag Wùmí rí wọn bí ìyá ẹ̀ dáa. Torí Wùmí lè jẹ́ ìyá, ó lè jẹ́ ìyàwó ọmọ ẹ̀ ní ìyálà ìyá ni Wùmí jẹ́ sí Joseph Alọ́ba. Nígbà tó wá di drag, Yomi Fábíyì tó wá dìde tó ń drag iwájú tó ń drag ẹ̀yìn pé gbogbo ẹni tó bá nípa nínú oko ọmọ yìí ó gbọ́dọ̀ bá a lọ. Yomi Fábíyì yẹn ìníwọ́ yìí ló máa ń drag, ìlò ń pè ní pátákópa, ló ń pa àwọn kan lége wédú. Ta ni Joseph Alọ́ba gan tí ẹ bá ṣe pé ní àfikún ọmọ gba fúrẹ̀? Ta ni Joseph Alọ́ba tí ẹ bá fi ẹni tó ṣe pé ní ó fi kú ọmọ dájọ́? Orin tó rí kọ nígbà tó mẹ́ wà láyé tó sẹ́nì kankan tó mọ̀ ẹ́, ìdílé rẹ tí ò jámọ́ kankan, ọmọ ọlọ́mọ tó wá ń struggle láti change family background, irú ọmọ yẹn lórí fi dájọ́, irú ọmọ yẹn lórí náà lù pa, irú ọmọ yẹn ló wà ní mọ́túárì tí ó fi abẹ́rẹ́ àti kẹ́míkà burúkú tó ń fi sí látọmọ yẹn rùn tó rùn bí ó ṣe dá. Ìwọ dẹ̀ ń jó káàkiri láì tí ì rí pé ọmọ yẹn ó wọlé ọlọ́sùn, ìwọ ń jó òun kọrin káàkiri. Bàbá òṣì, olórí bàbá yẹn.
Wo bí níbi tó dé yẹn, òórùn tó sọ yẹn, ṣé wọn ò lè ṣé tó bá yẹ pé bàbá gidi ni Joseph Alọ́ba Josi, ṣé wọn ò lè filẹ̀ bo ọmọ yẹn láṣìírí? Ó dìgbà tọmọ yẹn bá rí jálajàla kán filẹ̀ bo àṣírí ọmọ yẹn. Ó yẹ kí wọ́n mú ilẹ̀ kan fi bo àṣírí kó tó di pé ọmọ yẹn dìdàkudà tó dì yẹn, àbí kò yẹ wọn kò yẹ kán filẹ̀ bo láṣìírí.
Rárá, tí ìjọ tí ṣé dandan nìyẹn fi ń gbé ọmọ lọ sí, nìyẹn fi ń gbé lọ sí general? Ìgbà tó gbé lọ sí, tó gbé òkú Mohbad lọ sí general mortuary ní Kòròdú bíbá tó gbà, kí ló dé tí ò gbé lọ private one? Kí ló dé tí ò gbé lọ private? Kí ló dé tó yẹ pé níbi táwọn ìjọ àwọn
My brother, ó ní kókó, ẹ jọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ wòlíì, mo ò ní pẹ́ rárá. Brother, tí ẹ má bínú o, mi ò tó láti interrupt yín o. My brother, owó ní kókó, mi ò tó láti interrupt yín. Mo kí everybody, all our good senators, everyone, everyone. Lórí ọ̀dọ̀ yín, Mr. Olúkáyọ̀dé, mo kí yín. Ṣé ẹ rí, ẹ má ẹ̀ka parọ́ tọra wa. Njọ́ tí wọ́n bá sọ yìí pé njọ́ tí bàbá Mohbad mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, njọ́ tó bá ti fi ilẹ̀ bọ́mọ ẹ láṣìírí, ìjọ ẹ̀ ní fúrìm bàbá Mohbad tọ́. Ẹ ká kọ́ fìyẹn pamọ́. Ibi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gbogbo kọ́ nìyẹn, bọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn, mo fẹ́ fún yín ní ìdáhùn ẹ̀kẹ́rùbà yẹn yín ni. Ìjọ́ tó bá ti fọ ilẹ̀ bọ́mọ ẹ láṣìírí, ìjọ ẹ̀ ní fúrìm bàbá Mohbad tọ́ lórí ilé alàyè yìí. Màá sọ òótọ́ yẹn fún yín, kẹ́rìbọ̀dì kí á dẹ̀ lọ gbà bó ṣe jẹ́. Torí pé kí ni, ṣé bàbá Mohbad tẹ̀ ń wò yẹn, that man ẹ bọ, ọ̀rọ̀ ẹ̀kọ́ mo fẹ́ sọ, ọ̀rọ̀ ẹ̀kọ́ mo fẹ́ sọ, but àṣírí tó di àárín àárín yẹn ni mo sọ fún yín yẹn. Ìjọ tó bá ti filẹ̀ bọ́mọ yẹn láṣìírí, àwọn tó láwọn ń pè ní emperor, tó ń pè ní kinní kan kinní kan, igbá kan àwo yẹn, ìjọ yẹn gbogbo yẹn máa ráṣìírí àwọn èèyàn. Àwọn tó ń pè lẹ́ńpẹ̀rọ, tó ń pè ní kinní kan kinní kan, ẹ máa rí pé ìjọ yẹn náà máa wọ́n tiẹ̀ ní rí séyẹ̀ kankan mọ́ láwùjọ èèyàn mọ́. Òun ló fẹ́ fi rẹ̀ jọba dìdìrìn. Ẹ jẹ́ kó jọba ọ ẹ wọ́n ní àwọn mìíràn jọba ẹ̀wẹ̀ kú ewele. Ńgbà tí wọ́n gbẹ́ tẹ́gbẹ́ kòtò sílẹ̀ fi erin tán ní kí erin lọ jókòó lé. Ṣé erin náà ó rọ erin rò pé òótọ́ ni wọ́n ń pò wọ́n lé erin? Ìjọ yẹn ló tó mọ̀ pé òun ò já mọ́ nǹkan kan. Ẹ̀yẹ ká di àárín yẹn báyẹn. Mo ti fẹ́ sọ̀rọ̀, but mi ò fẹ́ pa ọ̀rọ̀ mọ́ ní kókó lẹ́nu, but ìbéèrè yẹn ló jẹ́ kí n sáré ní pé kí n sáré kọ́kọ́ sọ àárín yẹn kó lè yé gbogbo wa. Owó ní kókó, please continue. Let me just mute. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ díẹ̀ kékeré.
Brother mi, ẹ go on, ẹ go on, sir, ẹ go on.
All right, now nísìnyí báyìí, nítorí nǹkan tí Mr. Yomi sọ, àwọn kan mà ti lọ cause opera, wọ́n pe kéré kan ní operation, àwọn kan ti lọ kóra wọn jọ, wọ́n mà ti láwọn ló máa kọ̀ báyìí, báwọn làwọn máa wá justice for Mohbad báyìí. Wọ́n ti ń pera wọn ní J4M team báyìí. Ṣe é rí ìkàláyé, ìkàlà àwọn èèyàn, àwọn kan wà tó jẹ́ kó jẹ́ ká sọ bó bá ṣe jẹ́ kó rí, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti yé mi, ọ̀rọ̀ yẹn ó ti yé mi. Mísára tí wọ́n pè lórúkọ, wọ́n ní ẹ̀ṣẹ̀ gbá, wọ́n lẹ̀ ṣàwo ẹ̀yìn ní kọ́kọ́. Mr. Yomi tó decide pé òun ò tiẹ̀ ṣé ẹ rí, gbogbo èèyàn ti lé padà sẹ́yìn. Oríyọmí Hamzat nìyẹn, bó ṣe lágbára tó, tó ṣe lẹ́nu tó, tó ṣe lè pull crowd tó, ẹ̀wù nǹkan tó sọ nípa ẹ̀.
Ẹ máa wò, ẹ wo bí mo fẹ́ sọ nǹkan kan fún yín lónìí. Ẹ kọ sílẹ̀, kẹ́ forúkọ mi sí i. Ẹ rí pé Yomi máa fẹ́ fi justice for Mohbad sílẹ̀. Yomi ó máa fẹ́ fi justice for Mohbad yìí sílẹ̀.
Ẹ Gbèsàlàtì, ṣé kò tó bẹ́ẹ̀? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ ni? Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nígbà tẹ máa bá a bá yé ẹni ẹlẹ́ni jẹ́, kò adìyẹ ta ló gbé, ọmọ ẹran ta ló rà, ẹni tó rà tí ò sanwó. Ṣé rí ìkà làwọn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí, ó ló fi bà mí lẹ́rù fáwọn èèyàn wa. Àwọn èèyàn tó bá dìde tí wọ́n ń jà fún right àwọn èèyàn láwọn yẹn lé wọn máa sọ̀rọ̀ wọn láì dáa. Èyí ìdèrè tó bá ní pé kẹ́ wá ṣe ti yín, ẹ lè rí nǹkan kan ṣe sí i àfi kẹ́ máa bà nǹkan yẹn jẹ́. Ṣé rí, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi ju bẹ́ẹ̀ lọ. Àkókò kì í ṣènáròbó mọ́, à ń ṣọmọ kékeré mọ́, ó dẹ̀ ti yé wa. Olóòótọ́ ìlú òun náà nìka ìlú. Tó o bá ti ló máa sòótọ́ nínú ìlú, ìwọ ẹ náà máa pè ní ká inú ìlú yẹn. We have seen it, we have seen it. Kí ló kù tó tún fẹ́ ṣe tó tún fẹ́ ju tó ti ṣe yìí lọ? Kí ni wọ́n tún lè ṣe jù bẹ́ẹ̀ náà lọ? Kò sí. Ẹ wá wo nísìnyí báyìí, kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́nu ìbẹ̀. Mo fẹ́ pàkíyèsí àwọn èèyàn. I want to call on everyone. I want you all to notice what is going on right now.
They are now trying to appoint themselves. They want to put themselves up there. They want to be the ones that will now find justice for Mohbad. Now they are mentioning names. Wọ́n ti ń fún ẹ máa fúnra wọn ní ipò ń sìn yìí o. They are now telling people to be contributing money for some let me not use that word. Ẹ̀yin èèyàn, ẹ lajú yín sílẹ̀ o. Àsìkò tẹ́ máa ríran lóde yìí o. Ẹ fojú balẹ̀, ẹ fojú sílẹ̀ ká ẹ lè ráwọn ìka èèyàn. Open your eyes so that you can see the wicked ones now. They are out there. They are giving themselves posts. They are telling themselves that they are the ones that will find justice for Mohbad. They are even calling themselves Operation J4M. That's what they are saying now. That's what they are doing out there right now. Now, you call somebody a bad person. Ẹ̀yin tẹ̀tẹ̀ pé ní ẹni bad person yẹn náà, ẹ̀ náà lẹ jáde pẹ̀lú ẹ padà ń pera yín léèyàn gidi yẹn. Ẹ wá dúró pé káwọn èèyàn wá support yín. How is that possible? How is that possible? Ẹ kì í mute for now so that somebody else will be able to, because ó ti sú mi. I will not lie to you because I can see what it is right now.
Ẹ jẹ́ kí n interject yín. Ẹ jẹ́ kí n interject yín. Ṣe ní considering that these people are not looking for justice? Because the one tó bá ti rí ẹni tó wà at the forefront, wọ́n rí pé is going to get that justice. Wọ́n máa wá gbogbo ọ̀nà, gbogbo ètekéte, gbogbo àlùmọ̀kọ́rọ́ yìí láti ba ẹni yẹn jẹ́ fún àwọn èèyàn. So that that justice that that person is seeking, he will not get it. Sherry, they are just all those people that they become hosts lọ́sàn-án gangan tí Mohbad kú tó become a blogger. Most of these people are just using this guy's death as an avenue to make money. Wọ́n ti rí bí access every pé most of àwọn tó kan bí panelists, most of them ni wọ́n ti di hosts. So tó bá lè ti rí pé justice yìí fẹ́ tán, wọn ò dẹ̀ ní content, they don't have anything to talk about. Àánú bàbá Mohbad yẹn ló ṣe mí, because asúnkun síwájú ni wọ́n sún, wọ́n sún gbẹ̀yìn. Gbogbo àwọn tí wọ́n tó lọ́wọ́ gbà yín ká ní ìsìtẹ́rù pé bóyá wọ́n bá yín jàjà fún wọn yín, wọ́n ò jàjà fún wọn yín, wọ́n ń jà fún àpò ara wọn ni. Because ó ní iye tó bá jókòó lórí TikTok, tó bá ṣe 10 hours, tó bá ṣe 12 hours, ó ní iye tí TikTok máa san fún wọn. But kò lè dùn mí náà pàtẹ́pẹ́ ìtẹ́jú bàbá ọmọ gan lè yọwọ́ lórí TikTok. So all these people are just using this guy's death as an avenue to make money. So tó bá ti déyàn tó yẹ pé lóòótọ́ lóòótọ́ you are seeking for justice truly, they will not want you to do it, because o ti fẹ́ gba ìjẹ́ lẹ́nu wọn ni. Because ẹ wo wèrè tó wà ní Germany yẹn náà, ó máa jókòó láti àárọ̀ dalẹ́, gbogbo òru ojoojúmọ́, ó gbọ́dọ̀ jáde láti ṣe justice for Mohbad. Wọn ṣé wọn kí wọn níṣẹ́ wọn tí wọ́n ń ṣe ni?
Madam Mariam.
Because I don't know. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń deceive àwọn public, ẹ bẹ̀rẹ̀ sí ń deceive àwọn èèyàn ní pé ẹ̀ ń wá justice fún ọmọ. They are just lying. They are not looking for any justice. They are looking for money. That is what they are looking for. Nǹkan tẹ́mi mọ̀ ni pé gbogbo owó tẹ bá fi ikú Mohbad kó jọ lọ́nà èrú, gbogbo àwọn yín àti wọ́n dìwọ̀n yín ló máa jẹ̀yà ẹ̀.
Madam Mariam.
Gbogbo àti wọ́n dìwọ̀n yín, because ẹ̀yin lè jẹ́ kí wọ́n rí justice fún ọmọ yìí. If not for they are paying them, sir.
Madam Mariam, ẹ calm down. Ẹni tó bá wùwà àdúrà.
Oh, ẹ Ó máa ń dùn ọ̀nà, ó máa ń jẹ́ kí ọwọ́ emotional because ọmọ 27 years kú, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn, wọ́n yẹn jìyà nígbà tó wà láyé.
Ẹ calm down.
Ó tún kú tán, ẹ tún ṣe òkú ẹ̀ yamayama. Ẹ wá jáde, ẹ wá sọ pé ẹ ń wá justice fọmọ yẹn, ẹ wá ń ṣe yamayama. Ẹ imagine now, it is very, very painful.
Ẹ calm down. Ẹ jẹ́ kí n sáré interject yín bí tẹwà yẹn. Firefox ó raise ọ̀rọ̀ kan sì yìí, ọ̀rọ̀ yẹn wà concern gidi gan, but a kì í tètè kọbi ara sí. And let me say this for the record purpose now.
Ẹ jọ̀ọ́, bá wa power tap náà, ẹ jọ̀ọ́, bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ power tap, ẹ power tap.
Ẹ power tap àdáwọ́ dúró náà.
Let me say this for record purpose. Ṣe rí nǹkan kan máa ń ṣẹlẹ̀ láàrin gbogbo wa, a kì í tètè notice, but tí damages yẹn bá ti dé tán ló máa wá ká wa lára. A máa ń rí impact ẹ̀, but a máa tún dákẹ́ náà. But soon as tá a bá rí impact yẹn, this same set of people, wọ́n á tún ti padà, wọ́n á ti lọ re-strategize again, and they will come up again and will fall into their trap again. Now, how do I mean? This man said àwọn kan ti kóra wọn jọ, wọ́n ti ń fúnra wọn ní post, wọ́n ti ń ṣe kinní kan, wọ́n dẹ̀ ti ń fẹ́ máa dáwó, and a lot of people will follow them. But ẹ má gbàgbé pé wọ́n ti sọ́njọ́ kìíní àná, even on this platform and on different platform.
Wípé táwọn bá nídìí yín, àwọn á padà wá bá yín. Okay, but the only thing tó máa ń ṣe tá kì í tètè kọbi ara sí ni pé tí anything bá jáde, anybody tó bá jáde pé ọ̀nà tẹ́lẹ̀ gba rí justice rèé, tí wọn ò bá ti sí mbẹ̀, tí one or two of them tí wọn ò bá ti sí mbẹ̀, wọ́n máa discredit ọ̀nà yẹn, wọ́n máa discredit information yẹn. Tí wọn ò bá ti sí mbẹ̀, note, tí wọn ò bá ti belong sí party tó tẹ́rí pé wọ́n ń gbé òótọ́ jáde yẹn, tí wọn ò bá ti sún mẹ́nì yẹn, tí wọn ò bá ti sí mbẹ̀, wọ́n máa discredit ẹ̀, wọ́n máa da kíní yẹn nù, because wọ́n ní iṣẹ́ tó ń ṣe. They must be there. Àwọn náà máa ní okay, because mi ò gbọ́ rí láyé mi NGO dúró lóhun NGO, ẹ̀yin wá ní tí NGO yẹn bá nídìí owó, ẹ̀yin lè fẹ́ gba owó dání. Tí NGO yẹn bá nídìí owó, kó máa wá sọ tó fẹ́ fowó ṣe kẹ́ máa fún, torí kẹ́ bá lè ṣe accountability for what? Gbogbo àwọn people yìí, wọ́n ní different strategies. Tí wọ́n bá ti belong, tẹ́ bá dẹ̀ rí ibi tí wọ́n belong sí, tẹ́ bá fi wọ́n sínú group kan, tẹ́ bá rí pé tí ẹ bá fẹ́ ní achievement, at the point of achieving that aim lórí justice yẹn, kìíní yẹn máa kó máa bì wó. Iṣẹ́ ọwọ́ wọn ni. Wọ́n máa wà ń bẹ̀, wọ́n á ṣe bí pé wọ́n bá yín ṣe. Tó bá rí pé fẹ́ fọ́jà yẹn, àwọn náà máa ta information yẹn síta tí kìíní yẹn tẹ́ fi ní achieve ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ mú wọn sínú group yẹn, àwọn náà máa da gbogbo tẹ́gbẹ́ dání yẹn nù. Àwọn dẹ̀ regroup and they will come back to you again. Ẹ tó bá wù nù wá ká dì mú, gbogbo ẹ tó bá wù nù wá ká fi ti gbọ́ ká dànù, but it's left to us. But that is my warning.
Senator Expander, sir. Please, I'm sorry to interrupt, sir.
Go on.
If you don't, tá a bá explain àárín yẹn fún wọn, kò ní yé àwọn èèyàn tí wọ́n ń gbọ́rọ̀ yìí o, wọn ò ní understand ẹ̀. Àwọn ni wọ́n sọ pé Yomi ò ṣe nǹkan kan o. Àwọn ni wọ́n da gbogbo nǹkan tí Yomi ṣe, àwọn náà ń dànù o. But now, they now want to come up. They want to bring their own names out and they want people to follow them. Ẹ jẹ́ ká àárín yẹn yé àwọn èèyàn wa, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń ṣe J4M, kò yé wọn délẹ̀délẹ̀ o.
Firefox.
See, many of these people, they are wicked, they are very wicked and very godless. And I have seen them for who they are. But some people do not see it, they don't see this part. Ẹ yẹ kí n mute line because ó dùn mí gan, ó dùn mí gan gidi.
Firefox, you see, like I said, wọ́n ní àbọ̀rọ̀ la máa ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa dodindi. Tẹ́mi bá ń sọ̀rọ̀, I'm not into fracas, okay? And I'm not into bullies. And I'm not here to discredit anyone. Yeah? But I am here to highlight and to sensitize people that this is happening or this is about to happening or this was what has happened. That's why I'm here. Okay? I'm not here for individuals or any group or to attack them or whatever.
Yes, that's why I'm going to drop right now. I've said it to some extent now, but it will not be as if maybe pé bóyá Yomi ni wọ́n defend. Because that's what they will say. They say Yomi ni wọ́n defend. No, it's not, this is not about Yomi now. This is about the well-being of everyone fighting for people.
Ẹni tó pọlẹ ò bá ní pé kò ní pé wọ́n tó wọ́n pápá wọn lọ́kàn tó máa dáwó fún wọn. Ẹni tó bá nǹkan tó bá wọn oníkálukú ni kó fowó ẹ̀ ṣe bọ́ owó. Ẹ má dáwó yàwọn yàrá kan fún anybody. Owó tí ò ní value, tí ò tẹ̀ ní gba thank you bẹ́ẹ̀, owó tí wọ́n ní fi ṣe nǹkan gidi. All I know is gbogbo àwọn tí wọ́n bá ti mú òkú Mohbad, tó bá ti mú, tó bá sá sábẹ́ pé àwọn ń wá justice, tó wá ń wò pé ọmọ 27 years yẹn, tẹ́ wá fi ń wá owó, wá fi ń wá owó. Ni wọn oyin kọ́sọ́lá tó wà níbí báyìí ní ìsàlẹ̀ justice ni wọn, because wọn ò bá yín go that route, that nonsense life, nonsense tẹ́ máa gbé àwọn èèyàn ṣépè. Ṣé justice nìyẹn? Is that part of justice? Tẹ́ máa dúró sórí platform yìí, tẹ́ máa kọ́ IIP fáwọn ọmọ yín, Is that part of looking for justice for Mohbad? Tá bá ti wá ráwọn èèyàn tó wà ní forefront tó okay, this is the next thing for you people to do. Tá bá ṣe báyìí, ó máa work báyìí. Ẹ wá jókòó síbì kan, ẹ wá máa ṣe yánmayànmá, ẹ máa ṣe rádaràda lórí ọ̀pọ̀ ọmọ 27 years. Ẹ wá níṣẹ́ mọ́, ẹ níṣẹ́ mọ́. Tẹ́ bá dé TikTok, ẹ ní jẹun.
Madam Mariam, I don't know if you are here yesterday. Ṣé ní gbogbo nǹkan?
I'm not here yesterday, sir.
Okay, fine. Ṣé ní gbogbo nǹkan plan ni, strategy ni, ó dẹ̀ ní bí wọ́n ṣe máa execute plans wọn. Now, for those of us who were here yesterday, we had a gentleman here yesterday that said, ẹ jẹ́ ká eradicate àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan, ká wá ṣe gbé àwọn míì dìde. And today now, we are hearing it that àwọn kan tẹ̀ tí wá dìde tó fẹ́ jẹ́ new lead. And anybody bá fẹ́ jẹ́ new lead nísìnyìí, ìsìn kọ́ lè máa sọ pé ẹ dìde because you are part of this thing from onset. Now, what I think, if tó bá fẹ́ sọ pé àwọn new lead, what I think they should have do or they should have done before now ni pé kí wọ́n jáde pé, ah, 3 seconds tí wọ́n ń pariwo, 15 seconds ni o, àti ríbi tó wà òun rèé o, or let them come out with some concrete evidence, not kí wọ́n máa sọ pé káwọn èèyàn wá dáwó láti ṣe sọ pé kí team yẹn ṣe dìde dìde. Tẹ́ ẹ̀ bá lè support ẹ̀, ẹ̀yin ẹgbẹ́ tí yín jáde kárí pẹ́ ṣiṣẹ́, then we will follow you. Láti sinimá máa ń sọ̀rọ̀ kan bíbá pé tẹ́lómi bá dìde lẹ́yìn tí bá rí tó gbé òótọ́ dání, màá tẹ̀lé. Show us what you are doing, not what you want to do now. We've gone past that stage. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà ń bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jáde bí ọ̀mí ṣe máa ń jáde pé CCTV o, wọ́n bá bẹ̀ jẹ́, ó tún gbé 3 seconds jáde, ó ti arrest. Ẹ̀yin náà ti ẹ̀ kọ́kọ́ kọ lẹ́tà, ẹ kọ kíní kan kíní kan, ẹ arrest àwọn èèyàn kárí pé yes, àwọn tó yẹ kí arrest, they arrest, then we will follow you. But ṣe láwọn people yìí, àwọn ni wọ́n ní fẹ́ kó tó fly, wọ́n dẹ̀ fẹ́ wà wájú. Iṣẹ́ wọn nìyẹn, they are doing their job. Àwọn náà máa wà wájú. Any leading investigation or investigative whatever tó bá wà wájú tí wọn ò bá jẹ́ part of it, wọ́n máa discredit it because they want that information, because they need to report back, and if they are not part of it, mo máa ń sọ kí ní ìbọn kò kí n tètè, àwọn èèyàn àkí tètè pick ẹ̀. For instance, ẹ wò bàtà ń pariwo public lawyer, including some of host, gbogbo wọn ni wọ́n sọ bọ̀, wọn ò gbégbèsè bọ̀. Gbàrà tó nípa àwọn kan gbégbèsè yẹn, wọ́n rí pé none of them ló wà ní group yẹn, wọ́n discredited and they brought it down, and they are coming with their own now because they want to be there, because they have to be there, not want, they have to be there. Àwọn èyí tí wọ́n dẹ̀ ti pè wọ́n sí at the edge of executing this project, wọ́n máa ta information yẹn jáde, ẹ̀ ní rí gbogbo ohun tí Yomi ṣe tó ṣe láṣeyọrí, èyí tí ò pé anybody wọ́n sí ni gbogbo tí some of them tí wọ́n mọ̀ ń pa ẹ̀, gbogbo ẹ̀ ló forí ṣọ́pọ́n at the end of the day. Nígbà tó bá yẹ kó manifest, gbogbo ẹ̀ ló forí ṣọ́pọ́n. Ẹ sọ fún mi pé wọn ò ṣiṣẹ́ fún èèyàn kan. Ẹ sọ fún mi pé wọn ò report fáwọn èèyàn kan.
Ṣẹ̀rí daddy so.
Gbogbo wa la ní conscience wa, gbogbo wa dẹ̀ la ní bá ṣe máa ronú ọ̀ bá ṣe nǹkan tá a bá bá fẹ́ ṣe, but history ni for everybody. Whatever you do will definitely come after you.
All right. Ẹ ṣe go expander. Dáàdi Olúkáyọ̀dé. Ẹ káàsán.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàsán.
Good morning to everybody.
Àárọ̀ sir.
Latisne.
Yes sir.
Pẹ̀lẹ́ o.
Yes sir.
Àjíire bí.
Ají o.
Àmì lórúkọ Jésù, Olúwa túbọ̀ máa fi agbára kún agbára fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Lágbára Ọlọ́run, àṣeyè ló máa ṣe lórúkọ Jésù àti gbogbo wa tá a wà lórí platform yìí o.
Àmín.
Àní ṣàṣetì lórúkọ Jésù o. Ọfà tí ò ń ṣe tiwa, ayé ò ní tálùwà lórúkọ Jésù.
Àmín Jésù.
You see, I do tell you people one thing, and I say my own opinion.
And anybody who is not pleased with my own opinion is free to bring his own opinion. Sherry, going back, talking more about these people, I keep on telling you people, to me as a person, they are not relevant. They are only distractors. And the moment you know manipulators and distractors, you avoid them. You pack them together, you throw them into the trash. When you don't speak about them, when you don't talk about them, believe me, they will drop all those dirty weapons they are having. Well, when you continue talking about them, ẹ̀ ń fún wọn lágbára ni. Aṣiwèrè rí pé kó ó ní Ọlọ́run kò sí. Aṣiwèrè lèmi rí wọn sí. Ẹni tó bá sọ pé òun fẹ́ truncate justice, aṣiwèrè ni. But ẹni tó bá ń support justice, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ lójoojúmọ́ òótọ́ ni láti wá justice, ìbùkún Ọlọ́run á máa bẹ́ni bẹ́ẹ̀ gbé lórúkọ Jésù.
Àmín o, àmín, àmín.
They are distractors. Look, they want to come up with another team. Let them come up. Do you think we are fools? We are not fools. Àdúrà mi ni pé awọ́rò tó awọ́rò kàbọ̀ awọ́rò tó lè máa lò tó fi ń wọ́ àwọn èèyàn, àwọn ogun ọ̀run á bàjẹ́ lórúkọ Jésù. Ẹ rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad yìí, ojú lásán ni. Wọ́n ti tọwọ́ ayé bọ̀, ṣùgbọ́n orí ọ̀fẹ́ táwa nínú wípé ọmọ Ọlọ́run làwa ń ṣe, a dẹ̀ wà nínú Ọlọ́run, Ọlọ́run sì wà nínú wa. Bíbélì ní bẹ́ẹ̀ yìí bá ń gbénú mi, èmi ó sì máa ṣe kí ni, èmi ó sì máa gbé inú yín. Don't talk about these people. Let's move forward. I've said one thing. Any evidences you have, pack it together. The days of reckoning are very near o. And DPP has given us that day of reckoning by saying all the evidences they brought forward are baseless, are useless. They don't even have any evidences against what they are saying or fighting for. Is that not a sign of days of reckoning? Are you getting me? So it is glaring to the public now that they lied to rob us by collecting our monies into the Access account and into the GoFundMe. No problem. No problem. But Ọlọ́run tó wà ń tà ń sìn, Ọlọ́run tó ń rìn bí jet tó fast ni o. Ó lèmi yóò gbèsè bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà. Àṣepamọ́ gan lọ́wọ́ tá a wà yìí, ó ń tú síta. Àbí kò ń tú ni? Ó ń tú náà. VN tí Làgàtà gbé síta lórí bàbá Mohbad àtọ̀rẹ́ ẹ̀, ṣàròkó lè bọ́ta tẹ́lẹ̀ ni. 2 seconds or 2 minutes or 1 second video.
Ẹ rí bí Jòsí ṣe bá voice note yẹn jẹ́, tó ní ẹ ẹnìkan lọ gbé voice note 2 years ago, ó lọ gbé jáde. Ẹ wo bóyá rí dínkù voice note yẹn tí ó bá jẹ́ pé voice note yẹn
Let me tell you one thing. Láti stẹ́ Láti stẹ́ ibẹ̀ ló ti máa mọ̀ pa aláìtìjú, aláìní tìjú ni Jòsí.
Ta.
Ó miss pé Jòsí admit pé gbogbo nǹkan tó wà lórí voice note yẹn, òun ṣe lóòótọ́, òótọ́ dẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ nà ṣé yẹn ló
Kò yẹ kó sọ̀rọ̀ bọ̀, tó sọ̀rọ̀ láti túbọ̀ ṣe kí ni, láti jẹ́ kí aráyé mọ orú èèyàn tó jẹ́ ni.
Ẹ ṣé yẹn ló pa Mohbad? Ó ní ló pa Mohbad ìyẹn mí kò ṣe nǹkan tó sọ tòótọ́ tòótọ́ ni nà.
Let me tell you one thing. Ẹ jẹ́ ká máa wòran o. Ọ̀nà àrà lọ́lọ́run máa gbàyọ sí gbogbo wa lórí ọ̀rọ̀ Mohbad. About burying Mohbad, I'm still calling on the government and I'm calling on the governor of Lagos State. It was the public that cried, that shouted, that made uproar for the Lagos State government to exhume Mohbad out. It is not the Aloba family.
Why are they still keeping the body of Mohbad in the custody of the Aloba family? Aloba family never appeared the government of Lagos State to exhume Mohbad. After they made their investigation, they've gotten what they want in Mohbad's body. They need to bury Mohbad back. That is their responsibility because they exhume Mohbad. Baba Mohbad never wrote a petition or appealed to them to exhume Mohbad. What is Governor Sanwo-Olu doing? These are part of the lapses I am saying. This is not part of what I am saying. We have to hold the government accountable for a lot of things. For justice for Mohbad. Why are they still keeping Mohbad? Why are they still allowing Baba Mohbad to keep Mohbad for no just cause reason? Aloba did not cry to the Lagos State government. The public cried. Certain people in the public cried and they listened. So why are they now giving the body to him? If Baba Mohbad needs Mohbad's body, let him go to the court and appeal and seek a redress for exhumption to be able to exhume Mohbad back on his own. So I am throwing that issue to the doorstep of the Lagos State government. It is not about Mohbad keeping Mohbad. It is the Lagos State government keeping Mohbad. If it's not so, let them come out and give us a press conference. Let them come out and say what they know about that issue. Alọ́ba kọ́ ló lọ wú òkú Mohbad. Ìjọba àti àwọn aráàlú ló pariwo. Nígbà wọn dẹ̀ ti ṣèwádìí tí wọ́n tó lọ ti sọ̀rọ̀, ó yẹ kán lọ sí Mohbad padà ní, kò yẹ kán dá òkú Mohbad padà fún ẹbí ẹ̀. Ṣé ìjọba fẹ́ sọ fún wa pé òun ò lówó tó lè fi sin Mohbad ni? Àbí? Let's talk spade, let's call a spade a spade. In some of these issues we are handling and we are facing, we need to hold the government accountable for certain things, for key primary things. Why are they keeping the boy's body? They exhume the body on behalf of the masses. Let the government come back and ask the masses, can we bury him? We've done our investigation you said us to do, and this is our finding. And if the public say go and bury him back, go and bury him. If the father now needs his body, let him go and take a redress in the court, asking for the exhumption of his body. And if the court gives him the authority, then fine, no problem. That is that of Mohbad's body. I've told Yomi, and I will continue to tell Yomi, watch people you talk to, watch people you mingle with. And that is the blunt truth. That is the blunt truth. We all know where the whole case is. We all know where everything is coming from. So why are we beating around the bush? We all know. 2 seconds video was truncated. CCTV was truncated. Ṣàfẹ́ sọ pé ẹni neighbor Mohbad tó pe Yomi pé òun ní kíní evidences lọ́wọ́ lórí CCTV, ṣó lágbára jùjọba Lagos State lọ ni, tí wọ́n lè pé for questioning pé CCTV tó sọ fún Yomi pé wà lọ́wọ́ ẹ, gbé síta fáwa ìjọba wa ni wá? But they kept mute. They kept mute. That is why I said a lot needs to be answered by the Lagos State government. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò dẹ̀ ń sọ̀rọ̀ ìgbójúmọ́. Ọ̀rọ̀ ká gbé ọ̀rọ̀ síta, ká sọ bí ó ṣe rí lórí ẹ̀ wá ń ta ń sìn. Tọ́wọ́ lọ́hùn tó ń rìn lórí case yìí, ó ju agbára oníkálukú wa lọ. Ó ju agbára wa lọ. Ó ju agbára wa lọ. Any group that may want to come up now for J4M, if they bring the best thing on the table, people like us will support them. We are not crazy, we are not idiots. When we supported Yomi to an extent, because he gave us two major facts relating to the death of Mohbad and what can bring out what actually killed Mohbad. The CCTV and the 2 seconds video. If Adura had not come out publicly in Yomi's conference, but that video is more than 2 seconds, it's up to 10 minutes.
We have no say on the 2 seconds. But if Adura can admit that that video exists, why are they hiding the video? Why is Baba Mohbad not hammering on that video? Why is he not asking Adura? Tó bá wà lọ́wọ́ ẹ, gbé síta fún mi. Má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé yìí. Blessing tó ní kí bàbá wo kàsára. Ó ṣàgbọ́pá burú ẹ̀ sọ pé fídíò yẹn wà. Ó ju 2 seconds lọ, 10 minutes ni. Kí ló tí ò lu bàǹtẹ́ láàbúrò ẹ̀ lórí? Ìyá Mohbad fúnra ẹ̀. Ó gbọ́ nǹkan tọ́mọ ẹ̀ sọ náà. Kí ló tí ò ní ara ẹ̀yin aráyé, ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́wọ́ àdúrà o. Kádùrà gbé fídíò síta ká mọ nǹkan tó pẹ̀gbọ́ ẹ o. Gbogbo nǹkan yẹn ò ṣẹlẹ̀ náà o. Èmi máa sọ fún yín. I don't mind anybody dragging me. I don't mind anybody.
Mr. Olukayode, sir.
Sir.
Mr. Olukayode, sir. I'm sorry to interrupt you, sir. I'm sorry. I know people have their own opinions, but please permit me to say this. Mr. Olukayode, sir, you said something. You said that maybe somebody have something else. Perhaps, don't you know what is going on right now, Mr. Olukayode? Don't you get it? Let me say it for what it is. All Mr. Yomi's findings, everything everyone has done so far to challenge justice are being questioned right now. They do not even believe in all what Mr. Yomi, or what he did. I'm not talking on one. Let's get this clear. Let's not mix it up. I am not talking on behalf of Mr. Yomi or on whatever he has done. But I can tell you, he is the only one that have shown us, that have taken us ahead to see what is actually going on right now. And for us to understand what is going on right now, you understand? So now, you said something, Mr. Olukayode, and I'm going to quote it. You said if anyone is actually going to come up now and tell us something different, have you seen anyone telling us anything different except those ones that just want to come with their NGO's name and raise funds and this and that, despite the fact that they always, despite the fact, hold on, sir, despite the fact that they always trample, they trample on Mr. Yomi's whatever, anything he brings up, his ideas, his and everything like that. Nobody else is doing anything better. You understand? So now, that was the question I asked this morning when some people came up. They said they are actually going to stand up and they're actually going to proceed and front this Mohbad, the J4M. Let me put it that way, the J4M. But we asked them a question. What are you guys going to do differently than what Mr. Yomi had done? I don't think that.
My brother, my brother, my brother, we don't need to talk too much. Excuse me. If you don't get what I've said earlier, I will explain what I've got earlier to you. Look, these people that are telling you they have something they want to bring on board, why can't we allow us to bring it, let them bring it on board? Are we fools? Are we idiots? They've spoken. Let them bring it to action. That's my concern. And secondly, look, Yomi has given us some facts, which we know, which I've said earlier. 2 seconds video, the CCTV, they are facts. Maybe one of them has that CCTV he wants to give us. Has he not blow a big trumpet? Maybe the 2-second video we are talking about they are keeping. That group have it. They want to tear it into pieces on the table. Ẹ jẹ́ ká máa ní sùúrù náà. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ náà. You don't know their mind. You don't know their stake. Are you getting me? Èmi, as a person, oh, when you tell me something, I will tell you I'm waiting. It is when I discover that, and when I discover that what you tell me you want to bring, you are not bringing it under 90 days, I will not talk to you. You are a fool. You are an idiot.
You have nothing. You are just distractors. I want you to go and read a book that says 90 days. You will get what I'm saying. Any good, anything that want to materialize good, give that thing 90 days. After 90 days, if there is nothing, throw it in the trash. Are you getting me? Nobody is putting aside what Yomi has done. Nobody is discrediting what Yomi has done. He has done well. But how far have we gone? You heard me saying the CCTV is the neighbor more greater than the Nigerian police, more greater than the Lagos State government? Didn't you hear that? Why are we talking backward? Majority of us on this platform are technocrats.
I rest my case. Thanks, Mr. Senator Expander. Thanks as well. I rest my case then. I rest my case.
Let's be frank with ourselves. Let's give them benefit of doubt. Don't just throw them into the trash.
This thing is very, very simple. If they said they are bringing something up, they should bring it up. Nobody should donate for them.
Come,
They should use their money to bring it up. Táwọn èèyàn bá dẹ̀ rí pé èrè wà ń bẹ̀, wọ́n máa dáwó fún wọn. That's just it.
Madam Miriam, Madam Miriam, me, I will not appeal to anybody not to bring money for them. I said one thing earlier. Ẹ tí ẹ mọ̀ bóyá wọ́rò náà ń lò fún gbogbo àwọn èèyàn tó ń kówó wá. Wọ́n ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ọ̀rọ̀ Mohbad yìí ti kọjá bàtà rò sí. Wọ́n ti títayé bọ̀. I'm 60, I'm over 60. And Christy ń gbénú mi. I know what I'm saying. I know what I'm saying. Let them bring it now. Afọ́jú ni. Adití ni. Àbáyọ̀dẹ ni. O gbé nǹkan tí ó wà tangible wá fún mi, o dẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi. I can't give you that money. When Yomi brought certain things that are good, we all supported him financially. That is fact. And I said it clearly and I will repeat it. Anybody that has anything tangible and good for the success of justice for Mohbad, I will support that person as I've supported Yomi. And as I've supported Olori Ebi. Let's put sentiment off. Let's give them benefit of doubt. Don't throw the bad baby with the water away. Change the water. Continue changing it for them. When the time to throw that baby and the water away will come. And that is the truth. Ẹ má jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀dẹ́. They've said their own. We are not fools. We are not fools. I know my money will not go anywhere where my money will not go. That is me. No matter their budu. Ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ẹ jẹ́ ká máa wo nǹkan tá a lè ṣe tí justice lè fi wá. Ọ̀nà wo la fẹ́ gbà rìn tá a máa fi gboríyìn tí gbogbo ìbàjẹ́ wọn tó máa dòfo mọ́ wọn lọ́wọ́, tó máa dàlé wọn lórí lórúkọ Jésù. We keep on talking, we keep on talking, we keep on talking. We are not talking about the existence and the number of months Mohbad has used in the morgue room. Ṣé bàbá Mohbad ló ní kọ́ lọ wú Mohbad ni? Bàbá Mohbad kọ́ náà.
Brother Lati, we appreciate your time. A lè dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbà fáwọn ìgbà tẹ Yorùbá mi ní máa dùn mọ́ dáadáa, fáwọn ìgbà tẹ fún wa tá a dẹ̀ fi lè ráyè sọ̀rọ̀ lórí platform yín dẹ̀dẹ̀. Ẹ ṣé púpọ̀ gan. A dẹ̀ dúpẹ́ fún àwọn èèyàn wa náà tí wọ́n tẹ̀lé wa láti ilẹ̀ tí up till now. A dẹ̀ dúpẹ́ fún bí tí case yẹn náà dẹ̀ dé dúró. Gbogbo wa pátápátá, mi ò rò pé ẹnìkankan wà nù wa tí kò jàdá, tí kò represent ẹ kì í pè báyẹn. And up till now, people can see us. Wọn àwọn èèyàn rí wa for who we are. We fought so hard àti jà and fún because ẹni tó bá lè jà fún ọmọ ọlọ́mọ, ọlọ́mọ ẹ̀ka burú ṣe sáwọn ọmọ tiwa náà, ọlọ́mọ ẹ̀ka burú ṣe wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n ní ọkùnrin tó sọ rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, wọ́n ní akọ̀ṣẹ́ òun ló ṣe. Àdúpẹ́ fọlọ́run.
Lè dúpẹ́ pé ibi tá a bá dé yìí náà, Ọlọ́run náà sì wà pẹ̀lú wa. Mr. Olúkáyọ̀dé, I appreciate you because I see you, you always come on, ẹ dẹ̀ máa ń party, ẹ máa ń sọ to your best and to every one of us here, because èmi gan fúnra mi, mélòó mélòó gan mò ń wá sórí platform gan, although I'm always present, mo máa ń gbọ́ gbogbo àwọn náà kọ́ náà ni mo máa sọ pé mo fẹ́ gun òkè wá kí mo fẹ́ wá sọ̀rọ̀. Senator Kid Boss, Senator Monjola, even Mr. Olukayode, you are so you're a senator, you know it, you know it. And ṣé olórí ẹbí la fẹ́ sọ pé wọ́n ṣe senator ni, àbí ṣé expander àfẹ́ ni wọ́n ṣe senator ni? And all of us around here, we have done. Ó dẹ̀ ṣùṣì kù bẹ́ẹ̀ ni, torí wọ́n ní ó kù òun kù ní ẹ má yẹ kí n parí àárín yẹn. So let me just rest my case now. I'm happy to be part of you guys. I'm happy to meet you, and I will still want to be part of you guys. Ká máa sí wọn tún máa lọ síwájú sí and all that. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ gan, mo dúpẹ́ púpọ̀ gan. Then Mr. Yomi Fabiyi, Mr. Yomi Fabiyi, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ gan. Kò ní sú yín, kò ní rẹ̀yìn. Olórí ẹbí, kò ní sú yín, kò rẹ̀yìn. Onílé mi ò rónílé lé nìyí, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ẹ ṣé ẹ̀yin bàbá mi o, ojú ò ní tì yín. Ẹ ṣé púpọ̀ gan, ẹ ṣé.
Thank you, Mr. Firefox. God bless you. God bless you. God bless you. It's a pity you were not on this platform yesterday. A lot of things came up on this platform yesterday.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ẹ hold on, sir. Ẹ jẹ́ ká lè move on. Olúfẹ́mi, iṣẹ́ wa mẹ́rin.
Ọwọ́ àgbẹ̀ sir, ẹ káàárọ̀.
All right.
Ẹ káàárọ̀ everybody, panelists, Mr. Olukayode. Mr. Olukayode, I always like your submission. You are always precise and then ọ̀rọ̀ àgbáyé wọn ti dídò bá ṣe lówùúrọ̀, tó bá dojú alẹ́ wá ṣe. On God alone, thank you everybody.
God bless you, my brother.
Expander, everyone, Marian, Light of God, welcome on board. And the commenters as well. Ẹ káàárọ̀. Olórí ẹbí, tẹ́ bá rántí pé mo ti sọ nǹkan kan lórí group yìí about 8 weeks ago. I was one of those who actually advocated that Baba should go and bury Mohbad because wọ́n ti ń fi òkú Mohbad, wọ́n ti fi ń ṣe ẹ̀sìn fún ara wọn ni o, not for us. We all have enough all evidences to show that none of them want justice for Mohbad. I can rightly conclude today, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀, that Josie, Sanshitu, they are working for Wunmi. Ẹ gbà bẹ́ẹ̀. They are working for Wunmi. Baba might not know that he's working for Wunmi indirectly, but it is very, very obvious Sanshitu is working for Wunmi. I'll give you an example. I will give you an instance. I was watching a program in one of these TV stations one day when they were asking, what is his name? Sanshitu one question. I can't remember how that question was. Sanshitu was citing when Iyabo Ojo traveled, I think she was out of the country, and then when EFCC also invited her, they were asking him and question related to EFCC. And she even has to open his mouth, citing Iyabo's instance that she was out of the country. And then, are you trying to protect? They were not even asking any question relating to Iyabo. I heard it. Kì í ṣe pé wọ́n sọ fún mi. You were indirectly saying she was out of the country. Then when she came in, she went to honor the EFCC invitation. It is right to say that today I am saying one thing. Baba Josie might not know he's working for Wunmi indirectly, but it is obvious that she is working for Wunmi. Wọ́n lè máa mọ̀. Gbogbo evidences tó wá lọ́tún, gbogbo evidences tó wá lókè, wọ́n lọ sí, wọ́n máa discredit every one of them. 3-second video, CCTV o, àwọn tún jáde, wọ́n tún mú àdúrà o. Kò sí ẹ̀yìn kankan tó ṣé Sam Larry àti kìnìún ẹ̀ náà tún ṣe àtúnfẹ́ padà sí ni. They should just go and bury this guy. Mo dẹ̀ ti sọ nǹkan kan.
I have said it, ẹni tó bá ti ní òkú ní mọ́ṣúárì, from time to time, àwọn family ẹ̀ máa lọ wò, wọ́n máa mọ the state of the corpse. Kó má jẹ́ pé at the end of the day, tó bá ti wá agree pé kán lọ sí Mohbad, kó má jẹ́ pé nylon bag ló máa fi pack ẹ̀, because wọ́n fìyà jẹ bọ́ ẹ̀ lọ láyé, wọ́n tún fìyà
Wọ́n sì jẹ́ o, àyà jẹ́ o, ó jìyà o.
Wọ́n fìyà jẹ láyé, wọ́n fìyà jẹ lọ́run, ẹ̀gbọ́n mi. Wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn gan. And the father, because of the Wunmi preyed on the family's vulnerability for family dysfunctionalities in the family. Ìyẹn ni Wunmi prey on, both on Baba side and on Ìyá Àdúrà side. So I don't really have anything to say. Mi tẹ́fẹ́ máa sọ̀rọ̀ wọn mọ́ náà. I swear to God, mi fẹ́ máa sọ̀rọ̀ wọn mọ́ náà. But once in a while, when the time comes, we will still continue to say it. They should go and bury Mohbad. Ṣé ní ìṣẹ́jú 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 kan bá ti ń pẹ́ sí, tó ń pọ́dún kan, tó ń kó sí ọdún kan àbọ̀, tó ń pọ́dún 2, ọdún 2 àbọ̀, ọdún 3. Ẹ wo ìtìjú ní ọmọ tí wọn ló máa ìtìjú ló máa padà wá jẹ fún wọn. I come in peace. Good morning, everybody. Thank you so much for bringing me up to book.
Yes, I really. EPI, Universal V Blog is en route for that matter.
So, sorry sir, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ put up point kan ni. Ẹ jọ̀ọ́, má bínú. I want Baba to understand one thing. And ṣé mo pé ẹnìkan ló build the story pé Àjàlá travel all over the world. Bàbá náà ti kọ story tiẹ̀ náà sílẹ̀, because I know one day will be a day kọ́ mọ̀ pé people will make reference to him and with the way he treated his son. You should just know that.
Ọ̀rọ̀ lẹ sọ o. Alọ́ba aláṣọ ti sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ gbogbo lẹ́jà ìbọ̀dá láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà. Mr. Olúkáyọ̀dé, ẹ káàárọ̀ sà. Mr.
Ẹ káàárọ̀ mà.
Expander, ẹ káàárọ̀ sà. Ọmọ mi Ojọ́lá, ẹ káàárọ̀ sà. I said let me come up to I will not say counter what Fire Force was saying, but to let him know that the Bible says we have fought a good fight. We are not losers. That probably Mr. Yomi is probably taking the back seat now does not mean he's a loser. Neither we. And for every one of us, for every one of us, in one way that has contributed probably through our time, our money, our coming to stand and speak our honest truth, our honest opinion on this case, we have fought a good fight. We are not losers. You understand? We are not losers. We fought a good fight and we are still fighting. We are not giving up. We are still fighting. That we decided to take the back seat now does not mean that we are losers or we have given up. No. Allow them, let them. Àwọn tó fẹ́ ṣebí wọ́n ní wọn ò tí they have not embarrassed themselves enough. Let them go and embarrass themselves. Let them continue. While we sit down, take a chill pill and watch them continue to embarrass themselves. Mr. Kayode, I have always loved your submission. And I love this platform because this platform is mostly for the people who are blunt, who are ready to say it the way it is. And that is one of the things I love about Mr. Yomi. Mr. Yomi doesn't know how to gbáwájú gba ẹ̀yìn. He will say it the way he, and that is why at the end of the àwọn èèyàn máa ní, "Ah, ó dàbí wọ́n ti sọ̀rọ̀ jù, wọ́n ti sọ̀rọ̀ jù." No, it's because he doesn't know how. That is his nature. Sometimes nature, you can't change nature. You can't change nature sometimes. You understand? So for me, for every one of us, even for you, Mr. Olukayode, I really commend your submissions so many times. Even yesterday, I know I was here yesterday and I heard everything that happened. All you said yesterday. I commend your submission, and you are saying the truth. You have said the truth, and every one of us is saying the truth. We are not for either Wunmi or for Baba Mohbad. We have always been for Mohbad himself. And since at this point we all know it's glaring that kò ń ṣe any other person. The first person tó ń ba gbogbo evidence jẹ́ is bàbá fúnra rẹ̀, Alọ́ba fúnra rẹ̀ ló ń ba evidence jẹ́. Even though either consciously or unconsciously, he is the one tó ń ba gbogbo kìíní yìí jẹ́. So if at this point they are saying they are suing the DPP or whatever, let them go. Let them go and embarrass themselves the more. But for we, We refuse to fall for that gibberish. We refuse to fall for that game. We are not in for that. Because ah, ẹ̀yin náà wo tẹ bá ń sọ̀rọ̀ ẹ tẹ bá ń just listen to your own self, sir. Your sound, you are sound, as in your sound. And I saw also every other person here. When we open our mouth to speak, we are sound. We speak the truth. We speak how it is, how it's supposed to be. Wọn ò lè da ọpọlọ wa rú. You understand? And when you do that, you see this peace in you. You have this peace of mind within you that yes, you have done the right thing. So for me, we have not lost any battle. We didn't lose. We have fought a good fight and we are still fighting. This platform stands for nothing but the truth. Stands for nothing but victory. So àwọn tó ń rò pé kíní kan kíní kan àwọn ló fẹ́ ṣe kíní kan, let them go ahead. We are waiting. We are ṣe bí orí orí. And then let them not forget o that owó tí wọ́n dá kò ń ṣe èèyàn kan ló dá o, gbogbo wa la dáwó yẹn o. Kò ń ṣe èèyàn kan ló dá. Everybody contributed that money. Outside of Mohbad, we did that contribution for the sake of that little boy. If at the end of the day, tí bàbá Mohbad ò bá mọ̀, if at the end of the day, ohun kan tí wọ́n dáwó fún wọn, wọn ò wá fi ṣe kinní yẹn, nothing truthful, nothing real came out of what they have contributed that money for. He should know that kò ń ṣe Mohbad nìkan ló ti ṣe o, gbogbo àwọn èèyàn tó ti dáwó yẹn fún ni wọ́n ti ṣe. So is he willing to fight the battle? Because everybody, àágùn oníkálukú, àágùn oníkálukú tí wọ́n ti fi dáwó yẹn will always speak. So we are here, we are waiting. Let's see how far they will go with whatever they want to do. So that will be my submission for now. Thank you, everyone. God bless you all.
Daddy Olúkáyọ̀dé, ẹ jọ̀ọ́ má bínú sá o. Ẹ mọ̀ pé àwọn public, àwọn ni wọ́n advocate pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad tí wọ́n fi lọ exhume ẹ̀. So ṣẹ̀dẹ̀ bí àwọn family Mohbad yìí, they are very very wicked and like as in, I don't know, àwọn tó máa ń wá àwọn èèyàn tó dájú jù nínú ilé ayé yìí tí wọn ò ní emotional feelings, àwọn ẹbí Mohbad ló yẹ kán lọ mú. Then ìgbàtàdé tí níbi tí wọ́n ń bá ọ̀rọ̀ lọ, ìgbà àwọn people yìí, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. What can the public do again so that wọ́n máa lè sin ọmọ yìí, tó bá ní àwọn wá justice wọn, kí wọ́n máa wá, because that thing is.
Ẹ Mariam.
Sir?
Kò sí tó kàn mí pẹ̀lú wọn sin Mohbad má, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú wọn sin Mohbad. Tó bá wọn bàbá Mohbad kó lọ sin Mohbad, tó bá wọn kó bọ̀ jẹ, òun ló lòkú ọmọ ẹ̀. Ó ti ní nǹkan tó bá wọn òun ló fẹ́ fi ṣe, nǹkan tó bá wọn kó fi ṣe. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú bóyá ó sin Mohbad àbí ò sin, and it's none of my business. Tó bá wọn bàbá Mohbad fúnra rẹ̀ kó lọ fi ṣe barbecue kó jẹ́. Tẹ bá ń sọ pé jọ́ ló fẹ́ ṣe, ẹ̀ ń pọ́n wọn lé ni. Ó ti yẹ ẹ̀ ń pọ́n wọn lé ni, kò kàn mí.
Mo ti gbọ́ yín sir, mo ti gbọ́ sir.
So bí ẹ ṣe
Sorry, sorry, sir. Ẹ olórí ẹbí, ẹ jọ, ẹ madam yẹ kí n explain ọ̀rọ̀ kan fún wọn. Madam mi, I don't know how old you are, but mo pé èmi náà mo ti dàgbà dé stage kan. Mo rántí gbà yẹn, ìgbà tá à ń dàgbà, tó bá ṣe kankan lé wá ní à orí ẹ̀ gbọ́rọ̀ bí orí bí pósí Adélábù. I never saw Adélábù's pósí. Mi ò rí rí, mi ò kánú tán rí, but ó ṣẹlẹ̀ lójú àwọn kan, wọ́n fi sọ̀tàn. Ìtí bàbá Mohbad ń ṣe yìí, kó mọ̀ pé ọjọ́ kan ájọ́ kan wọ́n á fi sọ̀tàn fún un náà, wọ́n á dẹ̀ fi sọ̀tàn fún àwọn ọmọ ọmọ ẹ̀. You should just take that. Whether you like, you should go and bury him. If you like, you should cook it and even wọ́n lè fi ṣe museum, wọ́n gbé sínú yàrá wọn bọ́sẹ̀, kò pẹ́ anybody, but mo mọ̀ pé story ìbàdí bẹ̀ ń jọ kan.
Kó kàn mí, ẹ ṣe jàre, bọ́ mi bó ṣe re.
Ah, ẹ kú ètò, olórí ẹbí. Mo kí gbogbo mi o. Mo kí everybody lórí platform o.
God
Ẹ ṣe, ẹ kú ẹ kú àná. Everybody ti sọ̀rọ̀ dáadáa, everybody ti sọ̀rọ̀ dáadáa. Sọrí ohun tó ṣẹlẹ̀ ni wípé ìjà Mohbad tá à ń jà yìí, tí gbogbo wa bá jókòó tá a bá rò ó, kí ni question kan tí mo fẹ́ béèrè ni pé kí ni nǹkan tó motivate wa tá a fi fight on? That's number one. Then number two ni pé kí ló dé tó jẹ́ pé a fẹ́ kúrò lórí ẹ̀, in terms of pé kí ló tí interest wa tó yẹ pé a fi wà so passionate about Mohbad case?
A rí i pé kì í ṣe pé àwa náà, Ọlọ́run òun ló dàbí pé ó ń trigger kínní yẹn ní ara gbogbo wa. And ó dìgbà tí Ọlọ́run bá sọ pé ó ti tó kó tó di pé bóyá a lè bójú wẹ̀yìn, because ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé gbogbo wa bá ṣe strive ni pé ká move on pẹ̀lú nǹkan míì, nǹkan kan tó ṣì ń trigger wa kí ká máa padà lọ sórí ọ̀rọ̀ Mohbad. And it is for a reason, it's for a purpose. Àkàndá òun ni ọmọ yẹn. Ó ti sọ àsọtẹ́lẹ̀ pé wọ́n ti ń ṣe é tipẹ́, eléyìí náà máa fi ṣèkẹyìn. Bí gbogbo wa ṣe mọ̀, kì í ṣe ọ̀rọ̀ Mohbad, kì í ṣe incident Mohbad nìkan. Ṣé bá a rí pé àwọn míì, nǹkan tí wọ́n fi pa àwọn youth míì, whether ọmọdé, whether àgbàlagbà míì, ó burú ju ti Mohbad lọ. Ẹ wo àwọn ọmọ míì tó jẹ́ pé àwọn agbénipa, whether from insider or from outsider, tó pa wọ́n nípa oró. A ti rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gory sight ní ikú wọn, tó jẹ́ pé wọ́n kún wọn ní bí ìgbà tó ń kún ẹran. Mélòó náà ẹ̀ ní case tó jẹ́ pé à ń fight fún, bá ṣe ń fight fún Mohbad? Mélòó náà ẹ̀ gan èmi là gbọ́? So the fact pé a wà lórí ọ̀rọ̀ Mohbad, despite pé a ti gbára wa níyànjú pé we want to help our mental sanity, we want to make sure that anything does not tamper with our mental stability lórí ọ̀rọ̀ Mohbad, a tún ṣe ń fight on. Ìyẹn la máa fi mọ̀ pé agbára Ọlọ́run ni, kì í ṣe tẹ̀dá kankan, not even for his parents. Bí gbogbo wa ṣe mọ̀, kì í ṣe nítorí àwọn òbí ẹ̀, kì í ṣe bàbá Mohbad, kì í ṣe ìyá Mohbad ló pè wá síta. Ìgbà tí olúkálùkù rí tá a gbọ́ nípa ẹ̀ ní spirit wa ló ń jíjà, ní nǹkan náà ń jáde nínú ara wa pé lọ jà fún Mohbad, lọ dúró fún ọmọ yìí, lọ ṣe agbẹnusọ fún, go and become an advocate for Mohbad. So bí gbogbo wa ti ṣe sọ, we've said our truth, and the truth is that a fẹ́ gba justice fún, not for Mohbad, but in his legacy, pé nígbà tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí irú ọmọ báyìí tó ń jẹ́ Mohbad, a dìde, a jà. A wá jà nítorí pé kì í ṣe pé Mohbad ló ní pé ká jà fóun, kì í ṣe pé Mohbad gangan là ń jà fún, but Mohbad ń sọ wípé wọ́n ti ń ṣe é tipẹ́, in order not to continue, in order pé ká lè fọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, òun ló fi sọ àsọtẹ́lẹ̀ yẹn. A lò ó gẹ́gẹ́ bí àtẹ̀gùn sígbésí ayé gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó ṣì wà tó ì tí ì gba justice. Òun ni Mohbad fi jáde, òun ló fi sọ àsọtẹ́lẹ̀. Ìtorí ẹ̀ làwa náà fi ń jà. Ibi tá a wá bá dé yìí, kì í ṣe fún agbára wa, kì í ṣe fún ìmọ̀ wa, kì í ṣe fún ọrọ̀ wa, kì í ṣe fún anything, but because of the grace, agbára Ọlọ́run, òun ni a fi ń jà, òun la ṣe fi ń dúró, òun dẹ̀ la ṣe fi ń tẹ̀síwájú. So gbogbo ohun tí à ń rí yìí, a máa rí i. Ó ní bọ̀ ká tújú ká, Ọlọ́run ti ṣẹ́gun ayé fún wa. So ìgbàgbọ́ olúkálùkù, ẹ jẹ́ kó máa propel wa. Nǹkan tí olúkálùkù mọ̀ ọ́ ṣe, ẹ jẹ́ kó máa propel wa. Ohun tá a dúró fún, ẹ jẹ́ kó máa propel wa. Èmi àti ẹ̀yin tá a dúró fún justice, not only for Mohbad, don't get me wrong, a dúró fún justice fún ara wa, fún ìrandíran tí àìtí rí. History ò ní gbàgbé wa. History àsán pa tiwa pé a ti ṣe ìwọ̀n tá a lè ṣe. Gbogbo tá à ń sọ yìí wípé bóyá kán lọ sin ọmọ yìí, kán lọ ṣe gẹ́gẹ́ bó lórí ẹbí ṣe sọ pé bóyá nǹkan ọmọ lé mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lénìí. Àti ìjọba àti àwọn tó ń lọ́mọ, wọ́n ti fail trust wa nínú wọn, wọ́n ti fail belief wa nínú wọn.
Wọ́n ti jẹ́ ká kí value tá a ní fún wọn kó fail. And at this point, Ọlọ́run nìkan kan tó pamọ́ sójú ẹ̀dá kedere níwájú Ọlọ́run. Mr. Olùkàdé sọ nǹkan kan lánàá nígbà tá à ń sọ̀rọ̀ àdúrà pé kí la àrídájú pé bàbá àti Mohbad wọn máa communicate lórí àwọn nǹkan kan.
Àbádùrà.
Àdúrà, bẹ́ẹ̀ ni, pé kí ni àrídájú pé wọn máa bá àdúrà sọ̀rọ̀, pé báwo ni bàbá ọmọ ṣe máa sọ pé for one year àwọn ò bá sọ̀rọ̀, tí àwọn tí wọn ò ní ọmọ tó ń dẹ̀ ní access sí. Now, the same vein lèmi wá fẹ́ fi sọ, kí ni àrídájú pé Mohbad ò ti lọ sùn náà ti sìn? This is just
Mummy, kò lè ṣẹlẹ̀ sà mà.
Ẹ èmi mo mọ̀ pé kò lè ṣẹlẹ̀ o, èmi kàn ń sọ ni.
Mo bá ẹ máa gbọ́ máa, ẹ hold on, ẹ má sọ mọ́ mà, ẹ má sọ mọ́, with due respect, because nǹkan tí ò lè ṣe, because mi ò manipulate yín, mi ò lè sọ pé ṣe opinion yín, mi ò go against opinion yín, no. Bẹ́ẹ̀ irú Mohbad kan náà máa ń yọ sí i. Mohbad ti kúrò nínú pé kí bàbá Mohbad lọ dá sí tó bá fẹ́ sin. Àgbáyé máa dẹ rí pé íńtánẹ́ẹ̀tì máa dàrú lọ́jọ́ tó bá fẹ́ sin Mohbad. Ó máa dàbí pé wọ́n ṣẹ̀fẹ̀ sí ni. Mohbad kéré, kò kéré nínú ayé. Wọn ò lè sin secretly láéláyé. Ìlú máa dàrú lọ́jọ́ tó bá fẹ́ tún Mohbad sí again. Ẹ̀yin gan ẹ mọ̀ pọ́n fẹ́ sí yàn, ó máa dà kó ṣẹ̀kú again ni. Mohbad kéré, sọ́fẹ́ sí lóru ni.
No.
Bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n tó bá dán wò.
Olórí ẹbí, gbogbo ohun tẹ́ sọ ni mo gbọ́, mo dẹ̀ gbà tí yín, but ohun tí mò ń sọ ni pé wọ́n pè nǹkan kan ní hypothesis. Hypothesis ni pé tá a bá mú fact, tá a mú papọ̀, tá a mú true, tá a mú nǹkan tí ò true papọ̀, is an hypothesis. So ohun tí mò ń sọ ń sìn ni pé kì í ṣe pé mo ní wọ́n ti ṣe o, but tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, kí ni nǹkan tí a fẹ́ ṣe? Ohun tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni, olórí ẹbí, ni pé ṣẹ́rí ibi tá a wà yìí, ẹ wo George Floyd tí wọ́n pa about 2 or 3 years ago ní around May.
That was 3 years ago. Mo jàjà yẹn, àjọ jàjà yẹn náà.
Ẹ ṣe. Ìgbà tó pàpà George Floyd, olórí ẹbí, gbogbo ayé, all over the world, even Nigeria, mo fẹ́ sọ pé ariwo Nigeria gan ó pọ̀ ju àwọn tó wà ní US lọ. Now, ìgbà tí wọ́n ṣe ẹjọ́ George Floyd lọ, olórí ẹbí, kì í ṣe pé wọ́n ti parí ẹ̀ wọ́n fi lọ sí o. Àwọn tó tún tí ẹ̀mí ẹ̀ jábọ́ lọ́wọ́ wọn kì í ṣe ordinary people, àwọn ìjọba ni. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, bó ṣe jẹ́ pé each time ni wọ́n hear lórí media, especially CNN, activist lawyer tó ń tẹ̀lé wọn káàkiri àti representative family tó bá máa sọ̀rọ̀, wọ́n á ní kẹ́ respect the decision of the family. Likewise, Michael Jackson, wọ́n á ní kẹ́ respect the decision of family. I'm saying this, tó bá jẹ́ pé níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́, mo gba gbogbo nǹkan tẹ́ sọ, but ìdí tí mo fẹ́ sọ eléyìí ni pé gbogbo wa ti rí nǹkan tó fojú hàn. Ó dàbí pé ìjọba àtàwọn tí wọ́n ní ọmọ wọn ò fẹ́ ká gba justice fún ọmọ yìí.
Ṣẹ́rí.
Àwọn fẹ́ gba justice.
Mummy.
Yes, sir.
Ṣẹ́rí, gbogbo àwọn tó ti lọ, tí bàbá Mohbad bá sọ pé on the 16 ló fẹ́ sin Mohbad padà, ẹ rí i pé gbogbo àwọn ẹ̀kọ́ orúkọ mi sílẹ̀ máa ń rán yín létí. Ẹ rí i pé gbogbo àwọn tó ti lọ, wọ́n máa wá fẹ́ wá wo bọ́yìn fẹ́ sin Mohbad. Gbogbo nǹkan tèmi gan fẹ́ rí bọ́yìn fẹ́ sin. Ẹ ti understand? So ẹ rí i pé gbogbo àwọn tó ti lọ máa padà wá nígbà yẹn. During that time, wọ́n máa padà wá. Ẹ kọ́ sílẹ̀, àwọn òṣèṣì mo kéré nu social network.
Olórí ẹbí, kò sí doubt nínú ẹ, they will not even pé wọ́n máa padà wá ṣe rí.
Àwọn ẹ̀rọ fẹ́ wá, wọ́n máa wá padà wá wo end yẹn wípé, ah, ọmọ yìí, at last wọ́n fẹ́ lọ sí last last.
Ṣe rí, yàtọ̀ sí ìyẹn, olórí ẹbí, nǹkan tí gbogbo àwọn tó ń jẹ́ true justice seeker tó ń dúró fún Mohbad ni pé irú àwa tá a wà ní ìdálẹ̀, mi ì sọ ti àwọn tó wà ní Nàìjíríà o. When people come together as a team, ẹ mọ́rú ọ̀nà tó máa fún ọmọ yẹn, orúkọ Mohbad ò lè parẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kì í ṣòkù tó ń ṣe ń bòńkẹ́lẹ́, no. But what we are saying is that à ń kẹ́ẹ̀kọ́ every day, and irú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ níbi tá a wà yìí, òun ni a fi ń sọ̀rọ̀. Kí ká tó débi tá a wà yìí, a ti kẹ́kọ̀ọ́ Nàìjíríà. Olórí ẹbí, we learn so hard in Nigeria. Tẹ́ bá lọ sí any institution nílùú òyìnbó, Nigeria is first to be reckoned with, because wọ́n mọ̀ pé n tó ń jẹ́ ọpọlọ, yàtọ̀ sí pé Ọlọ́run fi fún wa, wọ́n kọ́ wa níbi tá a ti ń bọ̀. Àfẹn tí ò bá fẹ́ gbà ló kù. So bottom line ni pé ohun tí a máa ṣe fún Mohbad, tán bá sin tán bó ṣe yẹ kán sin, ẹ jẹ́ ká fi pamọ́. A mọ̀ pé kò sí ní tá a lè ṣe fún o, kò rí wa mọ́, but ohun tí a máa ṣe fún, kì í ṣe pé à ń ṣe fún as a person, but ohun tí ó máa dúró fún is eulogy, is legacy, kò ní parẹ́ o.
All right.
Tó bá jẹ́ pé ìlú tó dáa ní, olórí ẹbí, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, àní kán lọ ṣe Mohbad bill. Òun lè mímí sọ pé ká pe ìjọba jáde, àwọn tó wà ní representative wa àti Senate, kán gbé bill jáde in honour of Mohbad. Tó ò bá ṣe nǹkan kan míì fún, kán bá ṣe bill pé a fẹ́ kán máa pa àwọn youth wa nípa àyà. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, a fẹ́ kó máa take so long. Àwọn tá a máa ṣe ní memory ẹ̀ nìyẹn. We are coming, àìtí dé. Ẹ máa tẹ̀síwájú, ẹ ṣé.
Ẹ jẹ́ gbọ́.
Bàbá àti ẹjọ ẹ má bínú. Kọ́ńfú ọmọ àlè, ó lọ gbé fọ́tò mọ́mì mi sí orí profile ẹ̀ níbi iṣu ẹ̀.
Bó ló ti ń rí àwọn fọ́tò yìí yẹn ń bò lẹ́ ń fi ń bò ló ti rí?
Ó ń stream yín, ó wà bíbá yìí, ó wà bíbá, ó ń stream yín, ẹ̀yin ló ń stream. Ó ti ń bú Mr. Káyọ̀dé náà látẹ̀kọ́. Ọ̀kan fi ní tí mo kàn fẹ́ sọ fún ẹ ní pé ìyá tó gbé sórí profile ẹ̀ yẹn, ó jù ẹ lọ. Ó dùn mí pọ́lọ́ ò jẹ́ kẹ́mi ìyá ẹ̀ gùn láyé. Ká ní ìyá ẹ bá wà láyé ni, wàá mọ̀ pé ìyá mi ju ìyá ẹ lọ lọ́jọ́ orí. Ìtìyàn fi lè tọ́jú orí tó fi lè ní ọjọ́ orí tí ìyá mi níyẹn tó sì tún wà láyé, wàá mọ̀ pé ẹ̀mí tí wàá máa ń gùn ní family house wa. Irú ẹ ọmọ tó ọkàn rí bàtùbàtù lásán. Mo ní ẹlẹ́gbọ́n ni, mi ò ní ẹ lóbi rárá. Ẹ̀gbọ́n kódà mo tún láwọn ẹ̀gbọ́n tó tún ju ẹ lọ, ju ẹ lọ, ju ẹ lọ. Mo lẹ́gbọ́n tó jẹ́ pé ní tó jẹ́ ẹ̀gbọ́n fún mi tó ju bàbá yín tá ń pè Joseph Alọ́ba lọ, tó jẹ́ ẹ̀gbọ́n sí mi, tájọ jọmọ bàbá ṣé ọ̀dà sábà ẹ̀ tó ju bàbá ẹni tẹ́yìn ń pè bàbá ẹ̀ bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Olórí ibú ẹ̀ àfọkọjayé kò lè dùn mí fúnru yín.
I don't know why una dey cry that we dey call am Baba. I no understand. Why una dey cry say we dey call am Baba, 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 Baba?
Ṣé wọ́n tó tó kọ́kọ́ ẹ tó fọkọ ẹ dájọ́ lẹ́nìkan wá máa fọmọ ẹ jáde ọ lóní support ẹ, wàá support ẹ.
Una go cry tire.
Gbaṣẹ́ lọ́dọ̀ tèmi, wọ́n gbọ́dọ̀ stream mi, wọ́n ti gbaṣẹ́ lọ́dọ̀.
Wàá support ẹ.
Owó ní kókó, owó ní kókó.
Ẹ má kàn fi ẹ jẹ́ ká bàbá wọn yìí gangan ní.
Sister Debbie ló dá yín lò.
Owó ní kókó, ẹ̀ka sí gbogbo lé. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo pé ìgbà tẹ bẹ̀rẹ̀?
Deborah, hold on, má bínú, one minute. Kí ló wí, Ayọ̀?
Owó ni kókó, má jẹ́ ẹ má jẹ́ kó dùn yín. Ẹ mọ̀ pé tẹ́ bá ti ń bú bàbá wọn, ara máa máa ta wọ́n ní bàbá wọn ò lè ó lè jòsí gbéwìrì tó gbé owó mi, ejò ti gbówó mi. Tẹ́ bá ti ń bú bàbá wọn, lára ń ta yín. Èmi náà ti rí mo ti rí ọlọgbẹ́ yẹn, owó ní kókó fi ṣe profile. Gbogbo táwọn èèyàn sọ ló ń sọ. Olúkáyọ̀dé sọ pé ọ̀dọ̀ bàbá Mohbad, bàbá kí lorúkọ rẹ̀ náà ti wá, bàbá Liamu.
Ta ló ń jẹ́ bàbá Liam tó máa ń dàpọ̀ ẹ̀? Ẹ dúró, ta ni bàbá Liam yẹn náà? Ta ni bàbá Liam?
Àmọ́
Kọfí
ló máa sọ fún wa bọ̀dá àti.
Ẹ
Kọfí ló mọ̀.
Ta ló mọ, ta ló ń jẹ́ bàbá Liam tó?
Kọ́fíà náà sanwó fún ló mọ gbogbo wọn.
Ta ló ń pè ní bàbá Liam? Ẹ sọ tòótọ́, ta ló ń pè ní bàbá?
Gucci ló pè bẹ́ẹ̀, Gucci.
Ta ló ń jẹ́ Gucci?
Ah, bọ́dà láti. Ah.
Ṣé ọba Saidi?
Ẹ má jẹ́ ká sọ ẹ́.
Ẹ.
Ok, ọba ló ń pè ní bàbá Liam.
Bàbá Liamu.
Ẹ̀wọ̀n ló máa ń pè bẹ́ẹ̀.
Tó ọba làwa ń ṣiṣẹ́ fún báyìí.
Ẹ àti
Kọ́fí ló mọ olórí ẹbí, kọ́fí mọ bàbá Liam.
Ó ti yé mi, ó ṣe yé mi.
Tó owó ní kókó, ẹ má jòdú yìí, ẹ fún bàbá wọn jẹ bẹ́ẹ̀ ṣe fún wọn ní fáàbù yẹn.
Ó ti tá lára, sáré
Wo bí ẹ má worry, tó bá ti drag yín bẹ́ẹ̀, tó ti drag ẹbí yín, ẹ̀yin náà ẹ mú ẹbí tó súnmọ́. Ẹbí tó súnmọ́ náà ni bàbá Mohbad. Kẹ́yìn náà yaṣọ lára bàbá Mohbad, kẹ́ ẹ sọ́ kẹ́
Ìyẹn ló ń ta wọ́n lára, ìyẹn ló ń dùn wọ́n, ìyẹn ló máa ń dùn wọ́n jù.
Kẹ́ ẹ tójú bàbá Mohbad mọ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀yìn ẹ̀jẹ̀ dànù.
Nǹkan tẹ̀mí ń sọ nìyẹn, tí bàbá Mohbad tó bá ti tó bá wù kó bẹ́ẹ̀ Mohbad, tó bá wù kó má bẹ̀, tó bá ti sí Mohbad, olórí ọmọ àlè ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ọmọ àlè ọ̀sìn ni mò ń gbọ́ ẹ.
Ẹ ṣe rí, mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn panelists, mo kí commenters.
Gbogbo ní kí ẹ.
Ẹ bùrọ̀ láti ẹ̀kọ́ ọ̀lẹ́. Ẹ owó ní kókó. Ṣé rí, ẹ ló gbé picture ìyá yín, ẹ ló sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé whatever. Ṣé rí, ẹ kí ni nǹkan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, mo máa ń sọ̀rọ̀ kan. Later ni mo wá mo gbọ́ ni mo find out nǹkan tí wọ́n sọ fún mi lórí ọ̀rọ̀ ìyá Kọfí. So òun ló jẹ́ kí Kọfí máa rò pé ìwà burúkú tó wà lọ́wọ́ yẹn. Ṣé lè believe pé ìwà tí ó wà, ṣé bùrọ̀ láti ṣé lè believe pé Kọfí ò kì í ṣọmọ àlè lọ́dọ̀ ìyá ẹ̀gbọ́n tó ó lè jọmọ àlè nílé bàbá ẹ̀? Wọ́n ṣe mọ̀ pé ìyá ẹ̀gbọ́n ló bí. After ìgbà tó lọ gbé picture ní picture tó sọ pé ó jẹ́ picture daddy mi, tó sọ pé orí pé wọ́n tàfà sí bàbá òun, wọ́n ní láti sọ fún mi, wọ́n sọ before, kì í ṣeré o, wọ́n sọ fún mi, wọ́n sọ pé ìyá kan fi wọ́n lájẹ́ ní ìyá kan fi wọ́n ní kí wọ́n sọ lóko pa wà láì kan tó wà láì kí mi ò bá rà láti ẹ mọ̀ pé mi ò ní rárá bú. Wọ́n ní ṣe olúwọ́n sọ ìyá kan fi lóko pa, wọ́n là jẹ́ ní ìyá kan fi àjẹ́ gidi, wọ́n là jẹ́ gidi ní ìyá kan fi confirm.
Àjẹgìrì nílùú wo?
Ẹ́.
Ìlú wo?
Èmi ò tiẹ̀ wá bẹ̀rẹ̀, kí ṣe tẹ́lẹ̀, mi ò tiẹ̀ wá bẹ̀rẹ̀, mi ò fẹ́ mọ̀ lúwo.
Ó yẹ ká mọ̀ ìlú tó ti.
Ondo ni, Ondo, Ondo.
Ìkálẹ̀ ni.
Ṣe ni wọ́n lè
Ìkálẹ̀ ni ìyá ẹ̀, ìkálẹ̀.
Ìkálẹ̀ bá kò lè jẹ́ kálẹ̀, Kọfí ò lè jẹ́ kálẹ̀ láíláí. Níbo ló ti fẹ́ jẹ́ kálẹ̀? Kò sọ àlè kálẹ̀ tó bá wù àbójú wù. Níbo ẹ lọ wádìí ẹ̀ dáadáa, kò lè jẹ́ kálẹ̀.
Ìkálẹ̀ ni ìyá ẹ̀ jẹ́.
Ó lè jáwọ́ ọ̀gálẹ̀ ọwọ́ ẹ̀yìn, ó lè má jẹ́ ọwọ́ wájú.
Bàbá ẹ̀.
Yóò mọ olú bàbá ẹ̀ bọ̀, ọmọ ìkálẹ̀ náà pè ìyá ẹ̀. Àjẹ́ ni ìyá ẹ̀, wọ́n ṣe sọ́nà tó nìkan náà sọ bẹ́ẹ̀ fún mi o.
Ọmọ àlè ló máa jẹ́ ni ẹ tí ò ní ìlú bàbá.
So olúwa ni kókó bá yẹ kó ìyá tí yóò kì í ṣàjẹ́, ìyá ẹ̀yìn ò ní ìyá àjẹ́ débi tí wọ́n sọ ẹ̀ mo tún wọ́n pé kí wọ́n sọ̀yọ̀ lọ́pọ̀ pa ni. So
Wàhálà sísá Debbie, wàhálà kò dùn mí. Sísá Debbie, wàhálà kò dùn mí.
Ṣé wọ́n mọ̀ ìlú ẹ̀ náà ni?
Bọ̀dá láti ẹ stop ẹ̀, bọ̀dá láti ẹ stop ẹ̀, bọ̀dá láti ẹ stop ẹ̀.
Má bínú, má bínú, má bínú.
Ọlọ́run kò dùn mí, kò dùn mí. Ẹ mọ̀ pé oríire ìdùnnú ni fún ọmọ èèyàn lọ́tọ̀ kí òbí ẹ dàgbà láyé.
Deborah ló pa mí. Deborah.
Ṣé òun rí, ẹ mọ̀ pé ní kò rí òbí sin débi tó dé yẹn, inú ò jẹ́ kó jù báyẹn lọ́nú ayé, inú ò jẹ́ kó gbọ́n, inú ò jẹ́ kó dà gangan, àfi abatẹnijẹ́. Ìwà kàtí ìyá kan fi sì gbélé lọ́wọ́ ìlòun náà ń bá káàkiri. Láti September 2023 tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, ẹ sọ nǹkan tí kan fi gbé ṣe nínú justice for Mohbad tó jẹ́ nǹkan rẹ̀. Kẹ́ni fọ́ọ̀nì jáde síta kó ní tí wọ́n fi ṣe nínú justice for Mohbad, kẹ́ wá wo nǹkan yẹn tó bá jẹ́ nǹkan rẹ̀, nǹkan rẹ̀ yí ọ̀kan tí kan fi ṣe.
Pé pèsè orí àwọn ọmọ ẹ̀.
Sílẹ̀sẹ̀ ọmọ àjẹ́, ọmọ àjẹ́, ẹ wá lọ́wọ́ náà máa yà dáa, kò lè yà dáa. Ẹ̀jẹ̀ nìyá ẹ̀ mo dàgbà, ẹ̀jẹ̀ yẹn nìyá ẹ̀ fi tọ̀ dàgbà. Kọ́ńfì olórí burúkú, ìyá ẹ̀ fún ẹlẹ́jẹ̀ mo mu jẹ mu jẹ mu jẹ, ikùn ẹ̀ rí bí jẹ, ó rí bí aboyún ọlọ́dún 3. Ẹ́ aboyún ọlọ́dún 3, ó jọyà, ó jẹranko, ẹlẹ́dàá ẹ̀gàn.
Ìjú ló kó síkùn.
Ẹlẹ́dàá ẹ̀gàn, wèrè abunú, ó padà sí Nàìjíríà instead tó lọ tó wà lábúrò tó sunu toilet, ó padà sí Nàìjíríà kó wá rent room and parlour sef. Kó nu toilet tó ń gbénu Nàìjíríà l'abroad yẹn, l'abroad bá gbé ẹ dandan ni.
Ọ̀yà.
Ṣé dandan nìyẹn fi ń gbá abroad ni?
Ní sùúrù nù.
Ọmọ àlè.
Ta ló wà ní Ọláyínká yìí? Ọláyínká. Ẹgbọ́ sọ́ọ̀bù, ẹgbọ́ sọ́ọ̀bù yìí. Hello.
Ẹ ká láti sẹ́ ẹ ká sọ̀tà.
Ẹ káàsán.
Yes sir. Ẹ jẹ́ bá mi bẹ owó ní kókó. Owó ní kókó má gbéra wọn lẹ́mìí gbóná o. Kọfí ti ń ya wèrè o. Nítorí tẹ bá rí bó ṣe ń ranjú. Bí Sister Debbie ṣe sọ pé àjẹ́ nìyẹn, ó ti gbẹyẹ lóòótọ́ o.
Orúkọ òun ojú ló ń ranjú wọ̀, ló ń ranjú wọ̀.
A máa ranjú sáwọn tó wà wájú ẹ̀ ní
Láìpẹ́ láì jìnnà, ó máa já sí títì o. Ẹni kó wọ́n ní kókó kó má gbéra wọn lẹ́ni gbóná, kó rọra sílẹ̀, kó máa dáwèrè ẹ̀ ṣe o. Ó ti síwí o.
All right.
All right, sir.
Ẹ permit me láti sọ one or two things, Mr. Lat.
Ẹjọ, one minute, àtẹjẹ play kìíní. Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ, ẹ sáré sọ̀rọ̀.
Okay. Ṣé ẹ rí nípa títí àwọn anti-justice bí àwọn èèyàn bí àwọn kọ̀ǹfì yẹn? Owó ní kókó. Mo fẹ́ kẹ́ ẹ láì tí kẹ́gbọ́n nǹkan tí mo sọ fún yín, owó ní kókó. Comfy, when you look at her very well, tẹ́ bá wò dáadáa, ó ní personal issues. Mi ò bóyá ẹ ti notice ẹ, mi ò bóyá ẹ ti study ẹ, but tẹ́ bá notice kọ̀kọ̀ kọ̀kọ̀ tó máa mú inú Comfy dùn every time tó bá ti lọ, tó ti já lọ, tó ti jábọ̀, pé máa ń já lọ, tó máa ń jábọ̀ yẹn, ẹ máa ń pẹ́ níta tó bá ti wọ̀n online, tó bá ti rórúkọ àwọn èèyàn kọ́ gádà, tó bá ti rórúkọ wọn dá, ẹ máa rí ẹ kí ni ẹ máa fún ní joy gan, ó máa fún ní joy gan. Ẹ tí ì notice pé àwọn èèyàn tí ó yẹ pé life wọn ò ní ìtumọ̀ ló máa ń ṣe báyẹn? Yes, mo fẹ́ kí everybody notice ẹ̀ látẹ̀ní lọ. Ẹ máa watch Comfy, life ẹ̀ fúnra ara ẹ̀ kò ní ìtumọ̀ sí, but anytime tó bá ti lè jókòó, tó bá ti lè bá àwọn orúkọ àwọn èèyàn kan dá, ẹ máa rí pé kí ni máa fún ní joy gan. Kẹ́yìn pé kẹ́yìn kan wá sáré wọlé kó wá sọ pé orí nǹkan tẹ́ni túnṣe lé ní ni orí kíní kan báyìí ni ìgbà ni àwọn ni àwọn nǹkan tó máa ń fún ní joy nìyẹn. Ṣé ẹ mọ definition nǹkan tó ń ṣẹlẹ̀ sí Comfy yẹn? Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà depressed, depression náà ń pé kíní yẹn o. Depression, ìtumọ̀ ẹ̀ ní pé life ara tí wọ́n gọ́gọ́gọ́gọ́ fúnra wọn kò ní ìtumọ̀ sí wọn, but tó bá ti rí life oní life, tó bá ti ní nǹkan táwọn lè fi máa sọ̀rọ̀ nípa life oní life, because tó bá ní kó sọ̀rọ̀ nípa life ara wọn gan. Ok, mo fẹ́ kẹ́ anybody, mo fẹ́ kẹ́ challenge Comfy, go and meet her, ẹbí Comfy, tell us your biographical data, sọ̀rọ̀ nípa ara ẹ̀ gan fúnra ẹ̀ fún wa, jẹ́ ká mọ irú èèyàn tó jẹ́ gan. I can tell you, irú èèyàn báyẹn, wọn lè define ara wọn because wọn ò understand ara wọn gan. Truth mo sọ fún yín, kò sí pé bóyá pé àrà àràbù fẹ́ anybody. Anybody tó bá sọ pé irọ́ ni mo pa, ẹ lọ challenge ẹ, lọ challenge ẹ, yẹ lọ béèrè. Ṣe rí wọn, ṣe rí àwọn èèyàn báyẹn, ẹ wọ́n ní problem ni, kò ń ṣe yí pé anything, and ẹ dẹ̀ lè help wọn torí ẹ máa fún ní ìmọ̀ràn lójoojúmọ́, kò ní gbọ́, kò ní gbọ́, because ó believe pé nǹkan tó ń ṣe yẹn ni òun ni excuse tó máa jẹ́ kó òun rí ọ̀rọ̀ lọ. But ṣe rí nǹkan tó ń ṣe síra ẹ̀ yẹn, everyday tó ń ṣe yẹn, ó ń destroy soul ara ẹ̀. Ṣé àwọn nǹkan tó ń dùn mí jù, àwọn ọmọ kéékèèké tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó jẹ́ kí ìjọba German, àwọn German government, ó yẹ kí ẹ̀sìn gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ó máa bá yé àwọn ọmọ yẹn jẹ́ pẹ̀lú bó ṣe ń ṣe yẹn, á bá yé àwọn ọmọ yẹn jẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ á dàbí pé bí mo rà Àràbù fún Àràbù kọ́ lélẹ́yìí, reality ni mò ń sọ fún wa, gbogbo àwọn èèyàn ká gbọ́.
Àwọn ló ní nǹkan ẹ̀.
Ó máa bá yé àwọn ọmọ yẹn jẹ́.
Ee, máa gbọ́, Fire Force, a ti sọ fún un wípé kó lọ wo ayé Esabod. Esabod, nígbà tí Esabod bẹ̀rẹ̀, kò sí nǹkan tó ṣe àwọn ọmọ ẹ̀. Online láyé àwọn ọmọ ẹ̀ ti bàjẹ́ sí. Ó bà ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ débi pé àwọn ọmọ yẹn ò rọ́kọ nídòní lónìí tó kú bá bọ́dẹ̀rìn. Ó bà ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ débi pé kíní tó ń ṣe online yẹn, kò sí nǹkan kan fún ní behind camera. Àjọ ń gbé nù ìlú yìí ni o. Ìyẹn Esabod kò ṣe wedding fọmọ rí, kò ṣe congratulation fọmọ rí láyé ẹ̀. Látijọ́ tí Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn ti wà lọ́nlọ́ online, kò ṣe congratulation fọmọ rí. Ọmọ ò lọ sí school, àwọn ọmọ ò lọ school, tó jẹ́ pé wọ́n ní opportunity àti lọ school, free school ó wà, ilé ìwé ọ̀fẹ́ ó wà níbí báyìí. Àwọn ọmọ ò kàwé, àti nursery náà ti expel ọmọ ẹ̀ ọkùnrin. Ayé àwọn ọmọ ẹ̀ bàjẹ́, nítorí ẹ̀ ló ṣe gba kámúsọ̀ online. Mo mọ iye ọdún tí mo fi bú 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 tí ò change. Ìbóyá mo gbélẹ̀ ni pé ìwọ ló láyé ẹ, because nǹkan tí ó tó ló ní online, fake life ló live online.
Kó tí mò ń sọ nìyẹn o.
Nísìnyí báyìí, ayé bèbí yẹn ń bàjẹ́, àwọn èèyàn ò dẹ̀ kọ́ bí ara sí i. Ayé ń bàjẹ́, àwọn èèyàn kọ́ bí ara sí wọn pé nǹkan
Ìgbà tí Esabod bẹ̀rẹ̀, ó inú ẹ̀ ń dùn tó ń ba ayé àwọn èèyàn jẹ́, tó ń ba ayé àwọn èèyàn jẹ́, inú ẹ̀ ń dùn báyìí. Á ní tóun bá ń ba ayé èèyàn jẹ́ báyìí, inú òun á dẹ̀ máa dùn.
Ó inú ara ẹ̀ ló kàn ń dùn. Àwọn orúkọ ẹ bẹ́rẹ̀ ṣe é sọ̀kọ̀ fún yín.
Ayé àwọn ọmọ ẹ̀ ń ṣe ayé àwọn
Lójú ara ẹ̀, ọ̀dẹ̀ ní orúkọ ń ba ayé àwọn èèyàn jẹ́ lójú ara wọn ni òun ló mú gọ́. Kò bá yẹ anybody jẹ́, ayé ara ẹ̀ ló ń bàjẹ́.
Ọlọ́run.
Ayé ẹ̀ ló ń bàjẹ́. Ṣé ẹ rí ẹyẹ sòtó kan fún yín?
Inú mi tẹ̀ Ẹ máa gbọ́, inú mi tiẹ̀ dùn pé ó ń stream mi.
Rárá.
Ẹ ọmọ mi ni Kọfí, ó gbọ́dọ̀ máa stream mi ni. Ọmọ mi ni, ibi ló ti ń gba lecture, ibi ni wọ́n ti ń gba show tó máa ṣe. Ọmọ mi ni, ẹ lè dá mi dúró, ẹ dẹ̀ lè shut mi lẹ́nu. Bàbá yín ló máa jìyà ẹ̀. Bàbá yín, ayé bàbá yín á bàjẹ́ sí bíbá ẹ̀. Ọ ayé bàbá yín òkun láyé, ayé ẹ̀ ti ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀. Ayé ẹ̀ ó ti ń ba ayé ìjòsí ti ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ báyìí. Ayé àtó bàjẹ́ tán, ẹ̀yẹn jó lọ sí Mohbad tó bọ̀ òun, torí ẹ̀ lòun náà ṣe fẹ́ sin Mohbad. Tó bá bíra kó lọ sin Mohbad, ibi ó ti jẹ́ tán nìyẹn. Gbogbo celebrity tó ń
Right, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ jìnnà, ẹ yẹ kí n sọ̀rọ̀ tó ọ̀kọ̀rọ̀ fún yín. Ẹ yẹ ṣe ẹ tó ẹ bá yẹ kọ̀ǹfì jẹ́ tó àṣẹ kọ̀ǹfì. Ẹ béèrè báwo ni òun àtọkọ ẹ̀, báwo náà ṣe lò sẹ̀mí wáì tó ṣe ọkọ ẹ̀ ṣe kú. Ọmọ kọ̀ǹfì, she's a young lady now. Báwo ni a ṣe máa gbé pé ọkọ orú ọmọ kékeré báyìí yẹn ṣe ó gbẹ̀mí mì?
Àdá.
Kọ̀ǹfì mọ̀ nípa bọ́kọ ẹ̀ ṣe gbẹ̀mí mì. Ẹ má jẹ́ ká parọ́ tara wa jẹ́.
Kò tí 50 years o.
Ó fi ní kí ni ọmọ kékeré ní kọfí náà, 50 kékeré, kọfí kékeré, ọmọ kékeré yẹn.
Ṣé kò sí 40 ni?
40 plus ni, ọmọ under
Ṣé ìgbà tó tóbi bí, ṣé ìgbà tó rí bàbá bí ẹlẹ́dẹ̀?
40 plus ẹ̀ gan.
Ó ní 50th ló ń ṣe láti o, ó ní 50th ló.
50.
Kílẹ̀ rẹ̀ ṣe lẹ́nu ọmọ ìyá jẹ́. Ẹ̀yin rẹ̀ ṣe kẹ́ kó tó lẹ́nu ọmọ ìyá jẹ́ tẹ́lẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ni Kọfí tó
Kí irú yẹn ti máa pọkọ jẹ, kí irú yẹn ti máa pọkọ jẹ, kí irú ìyẹn kékeré yẹn kó ti máa pọkọ jẹ.
Àwọn speaker.
Ẹ rí irú wọn yẹn.
Ọmọ wa ni Kọfí, ọmọ ni, little baby gẹ́ yẹn.
Olùfà ẹ tẹ láti máa dárú yẹn lò ẹ Mr. Ẹ wo ẹ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹni pọ̀rọ̀ mi ò fi ń yapa báyẹn. Tí mo fẹ́ fèsì kan fi nìkan alone, màá fèsì ẹ̀ alone bọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ. Obìnrin ni èbó ti pọkọ ẹ̀ jẹ́ báyìí, ṣèbó wá èbó tún wá ẹlòmíì tó máa gùn káàkiri, èyí tó máa rè lójoojúmọ́, á máa rè dì, á máa ṣe oríṣi, á máa ṣègbè, á máa ṣàwó. Ó síbẹ̀síbẹ̀ náà, ó lè seduce ọkùnrin kankan. Kò sọ́kùnrin kan tó lè seduce tó máa sọ pé òun fẹ́ gorí ẹ̀ pẹ̀lú bó ṣe rí rádaràda yẹn, pẹ̀lú gbogbo wà tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Obìnrin tó bá ti máa sọ pé ó ti ẹ̀ ń wọ́kọ̀, ṣé wọ́n máa níwà gidi lọ́wọ́? Wọ́n ní obìnrin ò níwà, ó lóun ò lórí ọkọ. Ẹ báwo ló ti fẹ́ lórí ọkọ? Ṣé ọ̀nà sẹ́ rí ṣe rí ẹ ẹkọ yẹ kí n round up ẹ rárá ti ṣe rí irú ọmọ yẹn, irú baby ọmọ yẹn, ẹ èmi àkọsọ kọ́kọ́ n tó bá máa sọ, ẹ kọ̀ wò bí ẹni pé bí ẹni tó yẹ kó need help lẹ́ni tó sọ̀rọ̀, bí kò tẹ́ bá padà wo life ẹ̀, ó sì padà need help. Ṣe understand? Then irú yẹn ló máa sọ kó fẹ́ máa crucify èèyàn kan náà, máa pariwo Firefox, ìwọ àti Yomi láti sílẹ̀, ìwọ àti kìnìún kan. Ẹ máa wo orú èèyàn báyẹn. Ọwọ́ tá à ń ṣàánú ẹ tó o gbọ́n, táwọn ò bá ayé ẹ ṣe fẹ́ dá, táwọn òkè bọ̀ náà lè fi rẹ̀ lọ́wọ́, irú wọn náà fẹ́ máa crucify àwọn èèyàn kan. Ṣé ẹ dẹ̀ rí, ẹ máa rí ẹ mú afẹ́ kẹ wò kọ́kọ́ o. Ẹ má ẹ tó bá parọ́, ẹ pè mí lókùrọ̀. Tí n bá parọ́, ẹ pè mí lókùrọ̀. Gbogbo èèyàn tó ń gbọ́rọ̀ tí mo sọ yìí, ẹ wo life tó ń live, ẹ wo àwọn èèyàn tó ń tẹ̀lé, ẹ wò bí wọ́n ṣe ń crucify àwọn èèyàn. Ẹ wá jẹ́ ká sòótọ́ fúnra wa. Ṣé bí èèyàn tó ní làákàyè ṣe máa ń hùwà ní Kọfí ṣe hùwà? Àwọn ọ̀rọ̀ tí Kọfí máa ń sọ tó máa lóun ń gbẹ ó dà orí èèyàn tó ń ṣe nǹkan tó dáa, ó ní pé kò ṣe nǹkan tí ò dáa. Ìwọ rèé báyìí àtàwọn tó ń tẹ̀lé, ẹ rí nǹkan kan ṣe. Owó ìwé ẹrú lè máa pa àwọn èèyàn tó ń ṣe nǹkan tó dáa yẹn, ó ló máa fún ọ lórúkọ tí ò dáa.
Mo ṣẹ̀mẹ́ni tó ń pè ní bàbá Liam lónìí ni mi ò mọ̀ pé ọba Saheed Elegushi ló ń pè ní bàbá Liam.
Ẹ fi lẹ̀ òun náà fúnra ẹ̀ náà ló ṣe rí ọlọ́dẹ orí ni kọ́ńfìtẹ́ bá mọ̀ èmi sọ fún gbogbo everybody lẹ́nu.
Ìgbà tó bá rí nǹkan against ẹ tó ń lò against ẹ náà ló máa parọ́ mọ́ ẹ. Ẹ rí adúrú lọ́wọ́ wọn tá ti debunk bíbá ẹ láàárọ̀ yìí. Wọ́n lé mi ṣiṣẹ́ fún ọba bàbá Liam. Bàbá Liam kọ́, bàbá Liam ni àbórí bàbá Liam burú. Kí ló kèmí àti bàbá Liam? Ṣé bàbá Liam fẹ́ fún mi justice ni? Ó lè mi ṣiṣẹ́ fún bàbá ẹni tí mi tiẹ̀ mọ̀ tó ń pè ní bàbá Liam. Mo ṣẹ̀ mọ́ ẹni tó ń pè ní bàbá Liam. Bóyá òun ló bí bàbá Liam, ìwọ ló mọ bàbá Liam, wàhálà tiẹ̀ nìyẹn.
Kọ́ńfì fúnra ẹ̀ gọ́gọ́ fúnra rẹ̀ tó bá ń sọ̀rọ̀ ẹ̀ kí ló sì kọ́ búra láti tó bá tó nǹkan bá sọ̀rọ̀ débi kan, ọ̀rọ̀ ara ẹ̀ gan òkè yóò gọ́gọ́ fúnra rẹ̀. Mo fẹ́ kẹ́ notice látẹ̀ ní ìlọ tó bá sọ̀rọ̀ débi kan, àwọn èèyàn tó ń gbọ́rọ̀ tí mo sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ notice kan tí mo sọ yìí o. Tí kan fi kan fúnra ẹ̀ bá sọ̀rọ̀ débi kan, ọ̀rọ̀ ara ẹ̀ gan òkè yóò gan. A kàn wá wò pé ó da ẹ àwa rẹ́rìn-ín ẹ kí ẹ understand kan fi ni ó da ẹ.
Tó ń ṣe analysis lórí àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Ọ̀ṣun, ẹ̀mí kì í ṣe nítorí ìlà tí o a máa sọ̀rọ̀ bí arìndìn. Ẹ jẹ́
Bẹ́ẹ̀ náà gbọ́ bó ṣe sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ náà sì gbọ́ bó ṣe sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ náà gbọ́ bó ṣe sọ̀rọ̀. Ìgbésẹ̀ ló máa ń ṣe báyẹn.
Fire Force, 1 minute, ẹ jẹ́ sáré bá kí n play iṣẹ́ tí bàbá mọ́ mi Mọ́njọ́lá ṣe release. Mọ́njọ́lá, Mọ́njọ́lá.
Mo wà ń bí, mo wà ń bí sà. Mo wà ń bí, mo wà ń bí sà. Miracle man, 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 miracle man. That's what we call you. Miracle man, miracle man. That's what we call you. Miracle man, miracle man, miracle man, miracle man, miracle man.
Mete we no send the picture me, she we no send the picture me no make na beg me say.
Like you.
Eh, ya ti ba. Okay, ma.
Igbo for you, Chineke